Ìròyìn.
Àjímúná.
Ìtura Olúwa ò ń sùn ní ìròyìn.
Àjímúná.
Bóyá kí n kẹ́hùn sọ̀rọ̀ ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé wá kàyín mọ́lé láàárọ̀ yìí. Agbẹ́kínní ọ̀hún dé bẹ́ẹ̀ ṣe mọ́ jẹ lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 28 oṣù keje nínú ọdún 2025, ọjọ́ Ajé tó kàn nínú oṣù keje lọ́dún tá a wà yìí. Àwa náà kọ́, ìtura.
Ọlọ́run, àwa ni o.
Ní Monday ìgbà tá a bẹ̀rẹ̀ oṣù yìí là ń sọ ẹ.
Monday àkọ́kọ́,
Sunday àkọ́kọ́, Monday àkọ́kọ́, Tuesday àkọ́kọ́, kíníkà àkọ́kọ́, Sunday àkọ́kọ́. Ẹ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Àdúpẹ́, àdúpẹ́ o.
Àwa náà kọ́ yìí.
Àwa rèé.
Àti làájá, kìí ṣe mímọ̀ ṣe wa ò, kìí ṣe pé bóyá a gbọ́n.
Àlà méje Já, àdúpẹ́ bàbá, nínú àkàsọ̀ 12 tinú ọdún yìí o. Àlà méje já, ògo ní f'Olúwa.
Ẹ bàbá, ẹ ṣé.
Yẹmi fẹ́ wọnú ẹ, ó fẹ́ wọnú ẹ̀mí.
Mo ti fẹ́ mọ̀ Mo ti fẹ́ mọ̀ wọnú.
Daddy Yẹmi, ẹ má wọnú ẹ̀mí o. Ẹ má wọnú ẹ̀mí, kò sáwọn atura ń tòsí.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà ni. Ká tún wá fi eléyìí wọlé wípé a tún ti dé ò bá a ṣe é dé, ká máa wọnú àwọn kinní ọ̀hún ní sàn-án-sàn. Ìtura, ṣó o ti ṣe tán?
Ọ, mo ṣe tán o.
Ẹ torí wọ́n máa sọ wípé no time to check time. Jẹ́ ká máa wọnú àwọn kókó kòkó kókó tó jẹyọ tó tààtà láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, kò sákòókò.
Ó tààtà bí eyín kinní kan, bí eyín ọ̀fàfà, bó ṣe tààtà náà nù o. Ìròyìn àkọ́kọ́ tó tẹ̀ mí lọ́wọ́, òun náà ni ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, tí wọ́n sọ wípé àwọn èèyàn Fáyọ̀ṣe, Fáyẹmí àti Òní, àwọn ni wọ́n mà jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC kó má máa gbèrú sí o nípínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn tó jẹ́ àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu. Wọ́n ní kó fi Aminu dípò Yilwatda eléyìí tí wọ́n fi ṣe alága ẹgbẹ́ òṣèlú APC báyìí. Kí ni ìdí tí wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ yìí o? Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀, ibẹ̀ ni ìròyìn eléyìí wà, níbi tí gómìnà ìpínlẹ̀ Kẹ́bí tó ti ń rawọ́ rasẹ̀, tí ń bẹ̀bẹ̀ pínbẹ̀ àwọn ọ̀dọ́ wípé ẹ dákun, ẹ kọ́ṣẹ́ ọwọ́ kó kí ẹni tí ẹ mọ̀ kó lè bá àtọyín jẹ náà ni o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé kí àwọn ẹgbẹ́ OPC kan máa ń mikàn, wọ́n ní kò séwu lóko alóńgẹ́ ò, àfi kìkì àparò nìkan báyìí. Ẹnìkan ló má sọ̀rọ̀ ọ̀hún fún àwọn ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ẹ má mikàn. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch tó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀, ibẹ̀ ni ìròyìn eléyìí wà tó sọ wípé Sanwó-Olú ó ti búra ò fún àwọn alága kánsù kánsù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn àti àwọn igbákejì wọn ní ìpínlẹ̀ Èkó.
Ìròyìn tó kà tán náà kún bẹ lọ́wọ́ tèmi o, ṣùgbọ́n jẹ́ ń gbójú kí n dé fìlà má wo bẹ̀ kí n lọ sínú ìwé ìròyìn The Nation, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Fáyọ̀ṣe ló mà ti sọ wípé bí ààrẹ Tinubu bẹ́ẹ̀ jáde dupò lẹ́ẹ̀kan sí ní ọdún 2023, ní ọdún 2027, ẹnu mi àgò, ó ní ẹ wò ó, yóò wọlé ní tààràtààrà sòsé mọ̀nà. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch òun náà ni mo ṣì wà láàárọ̀ yìí, níbi tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èèyàn wípé ẹ̀kún omi ń bọ̀, omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, ẹ̀yin èèyàn ẹ máa múra lẹ̀ o.
Yẹmi, ǹjẹ́ o mọ̀ pé ọ̀rọ̀ kún omi tó sọ yìí ó mọ̀ ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Adamawa, níbi tí omi mà ti gbé àwọn ilé tó sì rí àwọn nǹkan tí wọ́n tẹ̀ ń wá àwọn èèyàn lánàá báyìí pẹ̀lú òjò alágbára tó lọ ní ìpínlẹ̀ Adamawa.
Èsì o.
Àwọn ará ìpínlẹ̀ Adamawa ti ké tantantan síta. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Bó o ti ń Punch mi, ìtura, lèmi náà mọ̀ Punch ẹ láàárọ̀ yìí.
Ó yá, Punch mi.
torí Ẹ̀rù ò bà mí.
Sáàmọ́ fún mi níbi ẹ̀gbẹ́ ojú, dákun jẹ́ rí òun fi kàròyìn.
Ẹ kò sí wàhálà, ibi tí wọ́n tiẹ̀ ti fún ọ, ibi táwọn èèyàn ní mọ̀ pé mo fún ọ náà ní. Akpabio, wọ́n ní lórí bí Akpabio àti Bámidélé bí wọ́n ṣe tàùn síra wọn, wọ́n ní kì í ṣe àpẹẹrẹ wípé bóyá ògiri ti ń lanu nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà o. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, sínéètì, Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ jáde. Inú ìwé ìròyìn Punch ló wà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ọjọ́mi náà ti Punch ẹ̀, níbi tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì mọ̀ tí ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀. Wọ́n ní ẹ dákun, ẹ sanwó oṣù òṣìṣẹ́ wa, owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì wa síwájú. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì pariwo. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch tó jẹ́ kókó tí èmi ò mú kàn látọ̀dọ̀ tèmi ń bí, ibẹ̀ ni ìròyìn eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú, níbi tí ó ti ń sọ wípé àwọn èèyàn 13 ò ní wọ́n mọ̀ rí fàyọ tí wọ́n sì ti gbé bò, tí wọ́n ti fi eérú fún eérú, tí wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀, lẹ́yìn ìgbà tí ọkọ̀ ojú omi kan tó dojú dé ní ìpínlẹ̀ Niger.
Kọ́lọ́wọ́n bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ilé ẹjọ́ ti sọ fún àwọn tó ń rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀. Wọ́n ní kí wọ́n jẹ́ kí àwọn àgùnbánirọ̀ máa wọ síkẹ́ẹ̀tì báyìí fún àwọn ọmọ obìnrin tí í ṣe àgùnbánirọ̀. Court arise. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Ó dáa bá àwọn yẹn náà ok, kí n má sọ tí ó fẹ́ jáde torí orí afẹ́fẹ́ náà ni a wà. Ká máa fi àsìkò yìí ká máa fi kí àwọn èèyàn wa káàbọ̀ sí orí ọ̀tún ìròyìn àjímúná fún tòní, òní ọjọ́ ajé, ọjọ́ 28 oṣù keje ọdún 2025. Tí n bá gba bí wọlé, àwọn èèyàn sọ wípé bóyá mo tún ti gbé àkọ́sórí tèmi dénú, torí gbígbé ní báyìí ní sàwọn olóde Ẹ̀gbá Aláké o, rírù báyìí ní tòde Ìjẹ̀ṣà, olúborí ìtura ń lòpọ̀ wọn lóde Èdò, ọ̀pá èyí méjì ní sàwọn lóde Ìbàdàn, torí èkúrọ̀ òdọ́jọ́ òkútàrí adákun fún sọ́nsọ́ ọwọ́ àfi kawó ó ní kùrù kẹrẹ báyìí ní bàtà fọ̀ ńlẹ̀ pẹ̀pẹ̀. Ìlú tá a bá wá dé àkòsà ìgbáyì ìtura lọ́dàkọ̀ fún kúrú gùdù tí sọ lọ́jà láàrin iṣu ìrùkẹ̀rẹ̀ tí sáwọ́ olókun. Wọn ní tó bá yẹ ìrùkẹ̀rẹ̀ tán, wọn ló di wọn ń gbẹ́jọ́. Wọn ní ìrùkẹ̀rẹ̀ dẹni àgbéyẹ̀wò ìtura àgbéjọ́ ńlá yé gbèrú ẹ̀sìn àgbàyẹ̀wò ń ti ìrùkẹ̀rẹ̀, torí tìrù báyìí lajá fi yọ̀ mọ́lówó rẹ̀ láwùjọ o. Gbogbo ara lùsà fi fẹ́ràn òbí lójú táyé. Àwọn ọ̀tọ̀kùlú wá rèé, wọn èpè jọ sáwọ ẹkùn nù rere wọn fi ṣe. Wọ́n ní wọn ò bá yọ̀sọ̀ kárí ojú ìra rẹ̀ wò mọ́kì gbogbo ẹ̀sìn báyìí ní gbáríjọ dọ́ bomi. Ẹ̀ àti dé làárọ̀ yìí, olúgbàyà báyìí ló ní àgbàyà láyà wọn o, torí ní tẹ́gbẹ́ ayé bá ti sọ báyìí, ó náà ní ẹgbàrígbà ọ̀run gbà. Ẹ̀ẹ́n ká máa kíra wa kó ojúmọ́ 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 mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú lọ́ọ̀dẹ̀ yìí nílé epo yìí, níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti wò wá tàbí gbọ́ wa.
Ẹ̀yin èrò inú ọkọ̀ tẹ́ rọra ń lọ náà, tẹ́yìn náà ra ń mẹ́rin sẹ́nu músẹ́músẹ́.
Ẹ wò wípé wòlíì tó ti ka ẹsẹ̀ sáàmù fún aláàárọ̀ yìí, ẹ bẹ́ẹ̀ náà ni.
Àkọ́sórí ni.
Ojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè pẹ̀ báyìí, ojúmọ́ rẹ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. Ó ní mo fi ń kí gbogbo wa káàbọ̀ sí ọ̀tún ètò àjímúná fún tàárọ̀ yìí. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi.
Ẹ̀yin ará ilé, ẹ̀mọ̀ káàárọ̀, ẹ̀kú ojúmọ́ ọmọ, ẹ̀kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, ajé òfìlé wa ṣe bùgbé ni o.
Àmín àṣẹ, àmín.
Òní ọjọ́ ajé, Ọlọ́run gbọ́ àmọ́ wájé mọ́ra ni, ajé ò ní fi wá sílẹ̀.
Àmín,
àtàjèrè wàràwàrà, torí wípé àwọn ọjà tí ò bá tún wá ṣe dáadáa, ẹ̀yin ẹ kàn gbé wá sí iléeṣẹ́ wa, ẹ kàn já bá yín fi ẹnu wa tó mú yìí, kákàn bá yín fi sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kìkì àṣẹ sáyé ọjà yín, kẹ́ wá rí i pé yóò máa flourish, bẹ́ẹ̀ ni yóò máa prosper, ìyẹn ni pé yóò máa lọ wájú.
Tí n bá tún sọ pé wàràwàrà báyìí lọ́mọ ẹ̀ta tà kọ́mọ ẹranko yòókù ò tó ta tiwọn, wọn ní wòlíì mo tún ti dé pẹ̀lú sáàmù.
Bẹ́ẹ̀ ni. Wòlíì, wòlíì, ẹ mọ́ kà á sáàmù tán, ẹ mọ́ kà á tán, yóò ti yé wọn. Ṣe ti gbọ́? Ẹ wo ìtura Olúwa ọmọ Adéǹjì lórúkọ tèmi. A tún ti wà ń bí fún tàárọ̀ yìí. Nígbà bàbá mi nínú Olúwa kan ti ẹ̀ pè mí lára, wọ́n ní àmọ́ mọ̀ pé òní ṣàjímúná láàárọ̀ yìí, ó ti tó bí ọdún bí ọjọ́ 5 kan tí wà àti Yẹmí tí jọ ń fa bọ̀. Mo ní à èmi àti Yẹmí àjọ lóra wa gbó ni, kò sí nǹkan kan. Ẹ bó ṣe yẹ pé bọ̀dá mi ni wọ́n. Mo ní àjọ yóò níbi kan tá àjọ bára wa já lọ́sẹ̀ yìí, àtúnjọ ń ṣàdímúná láàárọ̀ yìí. Wọ́n ní, "Ah, the Lord is your strength." Mo ní amen. Mo wá lo àìnáìtì wọn tó fi sọ̀rọ̀ pé "The Lord is my strength" sínú ayé yín, bọ̀dá Yẹmí, pé "The Lord is your strength."
Àmín àṣẹ, àmín àṣẹ.
Bọ̀dá Yẹmí. Kò ní sí wa, kò ní rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni o, kàkà kó rẹ̀ wá kámọ́rẹ̀ ìrodò kábísọ́mọ ẹja lóore. Ìtura ò mọ̀ tí ìdákọ̀ rẹ̀ fáwọn
Mo ti dákọ̀ mi, Ìtura Olúwa ọmọ Adéǹjì ni.
Ah, ó Ìwọ gangan.
Wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí.
Kí a má fi gbogbo àkókò ká má fi kọrin tán, ká wọnú ìròyìn ọ̀hún nísàn-án. Ìròyìn àkọ́kọ́ tí wọ́n kà jáde òun náà ni ó tẹ̀mí lọ́wọ́ láti inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, níbi tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Senate tí wọ́n ti ń sọ wípé gbogbo awuyewuye tí àwọn èèyàn ń gbọ́ nípa bóyá fíàgàn fíàgàn kan ó ṣẹlẹ̀ láàrin.
Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Godswill Akpabio àti ẹni tí ó jẹ́ olórí ilé Ọpẹ́yẹmí Bámidélé, nígbà tí wọ́n ṣe ìpàdé àwọn ọmọ aláṣẹ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Ẹni tí ó jẹ́ alága fún ilé ìgbìmọ̀ fún ìgbìmọ̀ tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ tó kan aráàlú, Sẹ́nitọ̀ Yẹmi Adáramọ́dù, ó ní ó sọ àsọyán ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ ìsinmi Sunday, tí ó sọ wípé gbogbo ohun tí àwọn èèyàn sọ ohun ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè tí ó tó kàjẹ́ pé ó lè sì yàn darí lásán lásán ni. Adáramọ́dù ló wá sọ, ó ní gbogbo ohun tí wọ́n ń sọ yẹn, ó ní bí ìgbà tí wọ́n kàn ń fi dúdú tí wọ́n fi ń bo funfun lójú àwọn èèyàn ni, torí wípé tí a bá ní pé kí a wò ó, bóyá tí a bá sọ pé à ń ṣe òfin, àwọn èèyàn máa rò pé bóyá ṣe ni à ń jà ní. Tẹ́ bá rí èmi àti Ìtura tí a bá ń tàn síra wa, ẹ rò wípé bóyá ká máa léwọ́ ẹ̀sẹ̀ ni. Ọ̀rọ̀ wọn wá sọ wípé àwọn ti rí gbogbo ohun tí àwọn èèyàn sọ káàkiri nígboro ayé wípé ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti olórí ilé Sínítọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ni wọ́n bára wọn jà nígbà tí wọ́n ń ṣe ìpàdé àwọn ọmọ aláṣẹ. Wọ́n sọ wípé bóyá tí wọ́n ń sọ yẹn pé ní kò sí ọ̀rọ̀ ń bẹ̀ o. Wọ́n ní iṣẹ́ rí ọ̀rọ̀ yìí kò sí, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní bí ẹni pé wọ́n kàn ń fi gbogbo bí wọ́n ṣe máa ń ṣe òfin káàkiri àgbáyé tó jẹ́ bí ohun tí àwọn èèyàn ti mọ̀ wípé ó máa ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, tí àwọn èèyàn tí wọ́n wá ń ṣì tí wọ́n ń ṣì darí fún àwọn èèyàn láti ṣì wọ́n lọ́nà. Wọ́n sọ wípé kí àwọn èèyàn kí wọ́n gbájúmọ́ ohun tó ń ṣe wọ́n nìyẹn. Gẹ́gẹ́ bí abẹnugan lé bí ó ṣe sọ, ó sọ wípé ṣé ẹ rí, tí a bá ní pé ká máa tàkúrọ̀sọ nínú ilé, ohun tí a mọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin sí jákèjádò àgbáyé nù o, kò sì ní í ṣe pẹ̀lú pé bóyá fíàgàn fíàgàn kan ó wà láàrin àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí. Ẹ̀yin ẹ̀ mú kẹ́ ẹ ṣẹ̀rí.
Yẹmi Jẹ́mi gba apá The Nation wọlé o, bí wọ́n bá ti ń pọ̀nṣì ẹ̀ síta gé Nation rẹ̀ fún gbogbo orílẹ̀-èdè, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ẹgbẹ́ kan ní orílẹ̀ ní apá àrèwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu pé ẹ wò, ẹ fi Àmínú, ẹ fi dípò Yìwádà eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC. Àwọn àgbáríjọ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tí wọ́n pè ní Arewa Youth Groups náà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n ní kí bàbá náà gbé Nasir Bala Aminu yẹ̀wò tí gbogbo ènìyàn mọ̀ sí Jàòjí. Wọ́n ní gẹ́gẹ́ bí ìyànsípò rẹ̀ sí gẹ́gẹ́ bí mínísítà eléyìí tó ń rí sí kòǹkárí ọmọ ènìyàn àti mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ìṣẹ́. Wọ́n ní ẹ wò ó, ẹ dákun, ẹ bá wa fún ní ìwé ìyànsípò. Adarí ẹgbẹ́ Arewa Youth Group yìí ló rawọ́ ẹ̀bẹ̀ yìí lásìkò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Arewa orílẹ̀-èdè yìí àtàwọn tó wá láti ìwọ̀ oòrùn gúúsù. Wọ́n ní ẹ dákun o, eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ wọ́n bá ń rawọ́ ẹ̀bẹ̀ pé ayé tó mọ̀ ṣòfò ní iléeṣẹ́ tí wọ́n pè ní iléeṣẹ́ Ministers of Humanitarian Affairs. Wọ́n ní ẹ dákun, ẹ bá wa fi èèyàn sí i. Wọ́n ní ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ní Nentawe Godswill Yilwatda, ẹni tí ó ti di alága ẹgbẹ́ òṣèlú APC báyìí. Wọ́n ní ipò tó fi ilẹ̀ yìí, ẹ bá wa fi èèyàn míì síbẹ̀ o. Aminu tó wá láti ìpínlẹ̀ Kano, tí ó jẹ́ ọmọ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ tẹ́kíníkà kan tí ó wà ní ìpínlẹ̀ Yobe, ni wọ́n ní náwó náwó ni, kò ń ṣe olóṣìyó, náwó náwó ni, kì í ṣe olóṣìyó. Wọ́n ní a sì máa rí sí iṣẹ́ ìlú lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ yìí bá ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun o, bí ẹ ṣe ti gbé Yilwatda kúrò ńbẹ̀ tó ti di alága ẹgbẹ́ òṣèlú APC, ẹ bá wa fi Jòòjì sí i, ẹ bá wa fi Jàòjì sí i, ẹ dákun, ẹ bá wa fi Jàòjì sí i, kí Jàòjì náà wà ńbẹ̀, kóhun náà tiẹ̀ láta, kó tiẹ̀ gbẹ́nu sí díẹ̀ wípé bàbá náà mọ̀ wọ́n mọ̀ bádìí ń gbòòrò ayé. Gbogbo àwọn iṣẹ́ ìlú, iṣẹ́ ìdàgbàsókè, ọwọ́ bàbá ló wà. Kódà bàbá tún máa fún àwọn ọmọ míì ní ẹ̀kọ́ ọ̀fẹ́ nínú àwọn ọmọ pé ó yá, ìwọ kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà, bí òkè òkun ló ti fẹ́ lọ ní o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ètò ní bàbá yìí mọ̀ ti gbé kalẹ̀ fún àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ bá ní ààrẹ, fún àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ti ń ṣe láì tí ì jẹ́ pé ẹ yàn wọ́n sípò yìí, ẹ dákun, ẹ bá wa gbé wọn gẹ́gẹ́ bíi mínísítà sí ilé-iṣẹ́ yìí, ẹ dákun, ẹ jẹ́ wọ́n ṣe wọ́n kájú ẹ̀, kódà awọ wọn ò ní fàyà bí wọ́n bá lùlù wọn. Ọ̀rọ̀ yìí ni àwọn ọ̀dọ́ àrèwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tẹ apá àrèwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu wípé kí ó dákun o, kán bá wọn gbé Nasir Bala Aminu sí ipò eléyìí tí alága ẹgbẹ́ òṣèlú APC tuntun eléyìí tó ti kúrò ńbẹ̀ báyìí. Ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn The Nation. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó dínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀. Ibẹ̀ ni àti rí ìròyìn eléyìí níbi tí gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, tí ó ti ń rawọ́ rasẹ̀ sí àwọn ọ̀dọ́ jákèjádò ìpínlẹ̀ náà wípé ẹ dákun, ẹ kọ́ iṣẹ́ ọwọ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò tiẹ̀ lè dá dúró fúnra rẹ̀, tí ó lè kájú wọn tó náà, tí ó sì lè sọ pé bóyá òun náà ó gba àwọn èèyàn síṣẹ́ lọ́jọ́ iwájú. Idris ló pe ìpè yìí ní ọjọ́ ìsinmi nígbà tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ kan fún àwọn ọ̀dọ́ tí wọ́n pè ní Kebbi State Youth Cultural Event tí ó tó wáyé ní Umaru Waziri ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tó wà níbẹ̀ ní Birnin Kebbi, níbi tí ó ti gbà tó ń sọ̀rọ̀ ní tó ń gbẹnu gómìnà sọ̀rọ̀. Kọmíṣánná fún iṣẹ́ òde, Farouk Muslim, ó ló sọ, ó ní iṣẹ́ rí tí a bá sọ pé ká kọ́ iṣẹ́ ọwọ́, kì í kàn ṣe pé ó ṣe kókó nìkan fún ìdàgbàsókè ẹ̀dá, ṣùgbọ́n tá a bá sọ pé ká wo bí ìdàgbàsókè àwùjọ gan, ó ṣe pàtàkì. Ó wá tẹnu mọ́ bí ìjọba ìpínlẹ̀ náà bí wọ́n ṣe farajì fún fífi agbára fún àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin nípa oríṣiríṣi àwọn àkànṣe iṣẹ́ gbogbo. Nígbà tí ó tún sọ̀rọ̀ níbi ètò náà, ìyàwó gómìnà tó tún jẹ́ olùdásílẹ̀ fún Nafsia Nasir Charity Developmental Foundation, Hajia Nafisat Nasir Idris, ó ní ó wá gbóṣùbà fún àwọn tí wọ́n dá tí wọ́n ṣe ètò ọ̀hún o, tó sọ wípé ó jẹ́ ohun tí ó bọ́ sí àsìkò tí ó sì ṣe kókó. Ó wá sọ àsọyán wípé iléeṣẹ́ tí òun dá sílẹ̀ tí kìí ṣe tìjọba, ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́, fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nípa kíkọ́ wọn níṣẹ́ àti nípa ríró wọn lágbára láti jẹ́ kí àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin kí wọ́n lè bá wà ní ààyè ara wọn. Wọ́n sọ̀rọ̀ yẹn ilẹ̀kùn ó lọ síwájú. Ìtòrí ìròyìn náà sọ́nà ni pé gómìnà ìpínlẹ̀ Kebbi ń rọ àwọn ọ̀dọ́ wípé ẹ dákun, ẹ kọ́ iṣẹ́ ọwọ́ mọ́ iṣẹ́ yín kí ẹ lè bá a lè dádúró. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Yẹmí, iṣẹ́ ọwọ́ mọ̀ dáa.
Ó dáa gan. Iṣẹ́ ọwọ́, ó mọ̀ díẹ̀ tí gbàgbé iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ lètò, ètò ní iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni, aago 5 ni. Yẹmí wẹ́gẹ́ ń gbé dákẹ́. Ìwé ìròyìn The Nation náà ni màá ti mú ìròyìn yìí, níbi tí olóyè inú ẹgbẹ́ òṣèlú APC kan tó ti ń sọ̀rọ̀. Ó ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ẹ má mi kàn, kò sí nǹkan kan, kò séwu ló pa lóńgẹ̀ o. Ó ní ṣẹ́rí ẹ̀ ní láti bẹ̀rù, ẹ̀ sì nílò láti fòyà. Ibrahim Bámidélé, tí í ṣe olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC, tó tún jẹ́ alága àti agbátẹrù ètò kan tó pè ní Progressive Solidarity for Aṣíwájú, òun ni tó tún jẹ́ olùjáde dupò nínú ẹgbẹ́ òṣèlú APC sípò alága ní ọdún 2018, kó tó di pé ó padà tẹ́lẹ̀ fún ẹni tí í ṣe Adam Oshiomhole. Wọ́n ní ẹni yìí òun ló mà jẹ́ wípé ó tún ṣe akọ̀wé fún àwọn ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè UK fún odidi ọdún 4, kó tó di wípé ó tún wá padà ṣe alága àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pè ní Action Congress of Nigeria ní UK fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n ní kó tó di ó sì ó kàwé gboyè nínú ìmọ̀ Management Science and Law. Wọ́n ní sẹ́rí ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ ó ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC láti ọdún 2006, nígbà tí ẹgbẹ́ ọ̀hún ti ń jẹ́ Action Congress, AC, kó tó di pé wọ́n tún sọ di Action Congress of Nigeria, ACN, kó wá tó di pé ó di APC báyìí. Wọ́n ní ó mọ̀ ń gbìyànjú. Nígbà tí Ibrahim ó mọ̀ sọ̀rọ̀, ó ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń bà yín lẹ́rù? Kẹwí ẹ má ṣe jẹ́rù bà yín. Ṣé ẹ̀ tí ì mọ̀ àwọn iṣẹ́ ribiribi tẹ́yìn ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni? Ṣé ẹ̀ tí ì mọ̀ àwọn nǹkan eléyìí tẹ́ ẹ ti gbé ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí ni? Ló bá tẹ ẹnu bọ̀rọ̀, ló bá ń kà á lé ní, ló ń kà á léjì. Ó ní ṣé tọwọ́ oṣù láti 30,000 tí wọ́n sọ di 70,000 ní lójú ẹsẹ̀, oníṣẹ́ náà ní ká sọ, àbí ti owó màdámàdá eléyìí tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ wípé ó yá, ẹ̀yin náà ẹ̀ mọ yáwó yìí o, ìyá ẹ yáwó ẹ fi mọ kàwé. Ó ní ìjọba àwọn ló ti ṣerú ẹ̀. Ó ní ṣe mọ̀ pé bí àwọn akẹ́kọ̀ọ́ tó tó bíi 300,000 ni wọ́n mọ̀ ti jàǹfààní yìí pé wọ́n ń yá owó, wọ́n mọ̀ fi ń lọ iléèwé. Ní ìjọba àwo ló ti ṣe eléyìí? Ọba sọ̀rọ̀ síwájú, sọ àwọn àṣeyọrí pé ẹ̀yin Ẹgbẹ́ òṣèlú APC, ẹ mà ti dá mi tútù síwájú, ó di dandan kẹ́yìn náà tẹ̀lé rẹ, ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ mi kàn, ẹ ti ṣiṣẹ́ rẹ o. Ẹni yìí ló ń sọ̀rọ̀ pé káwọn ẹgbẹ́ òṣèlú APC kan má mi kàn o, wọ́n ní iwájú yín ó ti dáa ná. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, òun náà sì ni ìròyìn tẹ̀mí ó kà yìí náà ló ti jáde wá, níbi tí ìjọba tó wà lóróyè lọ́wọ́ yìí nípínlẹ̀ Ògùn tí wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo jákèjádò ìpínlẹ̀ náà látàrí àti dẹ́kun omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí àwọn àjọ tí wọ́n ń ṣe kò kárí bí ojú ọjọ́ ṣe ń lọ nílẹ̀ wa, Nigeria Meteorological Agency, bí wọ́n ṣe sọ wípé yóò dàbí ẹni pé yóò fẹ́ẹ́ fì sáwọn apá abìkan nílẹ̀ wa Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ Ògùn. Àwọn tí àjọ tí ń ṣe kò kárí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Ògùn náà ni wọ́n ti wá bẹ̀rẹ̀ ìpolongo jákèjádò ìpínlẹ̀ náà láti dènà ẹ̀kún omi nínú àwọn akitiyan tiẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta ní ọjọ́ ìsinmi Sunday. Wọ́n sọ pé ó wá ní àti fèsì sí ìgbáradì fún ẹ̀kún omi tí wọ́n sọ wípé ó bọ̀ ní o, tí ó sì dààmú àwọn ìpínlẹ̀ kan nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n ní àwọn agbègbè tí wọ́n wá ṣàbẹ̀wò sí òun náà ni wọ́n ti rí Kútọ̀, Amọ́láṣọ, Gbangba àti àwọn agbègbè kan ní apá ní ìjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpolongo ọ̀hún, ẹni tí ó jẹ́ bí alákòóso fún àjọ OGSEMA, Mr Sọjí Dúrójayé, òun náà ni ó wá rọ àwọn olùgbé o wípé kóníkálukú kí wọ́n ó joyè olójúlá kan fi sọ́rí, kí wọ́n sì rí i pé ẹ̀kún omi bí òjò ṣe ń bọ̀ tí yóò sì máa pọ̀ sí, wípé ẹ̀kún omi kò dà wọ́n láàmú, àti pé àwọn tí wọ́n wà níbi tí ó ṣeé ṣe kí ẹ̀kún omi kó ti dà wọ́n láàmú, kóníkálukú kí wọ́n fi ojú wọn kí wọ́n fi sọ́rí. Dúrójayé ló wá tẹnumọ́ wípé ìjọba ìpínlẹ̀ náà wọ́n ti farajì o láti rí wípé ààbò ẹ̀mí àti dúkìá ó ṣe kíni, ó ṣe pàtàkì fún àwọn, ṣùgbọ́n wọ́n sọ wípé kí àwọn olùgbé náà kàn náà kí wọ́n kópa tiwọn o nípa bíbọ̀wọ̀ àti títẹ́tí sí gbogbo àwọn òfin àti àwọn ìlànà tí àwọn máa gbé jáde ní kòpẹ́kòpẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ̀yin náà mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìyá jẹ́mi náà tẹ̀lé ọwọ́ inú ìwé ìròyìn Punch ọ̀hún o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ìpínlẹ̀ Adamawa, ní ìpínlẹ̀ Adamawa, wọ́n ní omi mà ṣọṣẹ́ níbẹ̀ o ní àná alánà yìí, tó jẹ́ wípé omi gbé ọ̀pọ̀lọpọ̀ lọ tí ọ̀pọ̀lọpọ̀ ilé sì rì ní ìpínlẹ̀ Adamawa. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún. Ní ìpínlẹ̀ Adamawa ni ìròyìn ọ̀hún ti sọ wípé omi ni ó mà ṣọṣẹ́ ní àná alánà yìí, níbi tó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé òun ni ó mà jẹ́ wípé òjò ọ̀hún lórí o, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti di àwátì, níbi tí ìjọba ìpínlẹ̀ Adamawa tó ti ń sọ̀rọ̀ síta wípé kí àwọn ènìyàn kí wọ́n wà ní ojúlọ́lá kan fi ń ṣọ́rí, tí gbogbo àwọn èèyàn tó sì ń bá wọn kẹ́dùn lórí àwọn tí ìṣẹ̀lẹ̀ omi ọ̀hún ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run Ọba kó ṣàánú wa. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó kárẹ̀lá nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀, ibẹ̀ ni èmi ò ti náwó gan ìròyìn eléyìí tó kàn báyìí, níbi tí àbúrò ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, Isaac Fáyọ̀ṣe, tó ti sọ ó ní gómìnà nígbà kan fún ìpínlẹ̀ náà, wọ́n ní kínní, wọ́n ní bàbá òní láárí mọ́ pé wọn ò sì lẹ́nu ń bẹ̀ tó bá di ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Èkìtì. Isaac, ẹni tí ó jẹ́ àbúrò fún gómìnà nígbà kan rí ọ̀hún, òun ló sọ̀rọ̀ yìí nígbà tí ó ń fi ẹnu lé ọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ṣe ń lọ sí lágbọ̀n òṣèlú nípínlẹ̀ Èkìtì. Nígbà tó ń sọ̀rọ̀ nínú fọ́nrán kan tí ó fi sí ojú òpó ayélujára Instagram ẹ̀, ó bu ẹnu àtẹ́lu ẹ̀gbọ́n rẹ̀ o wípé àwọn tí ẹ̀ sọ pé ẹ̀ ń polongo fún ẹ wá ń polongo ìbò fún Oyèbánjí pé kó ṣe sáà kejì, wípé ẹ̀yin gan fúnra yín agbẹ̀yìn bọ́bọ́jẹ́ nìyín, ẹ̀ lè sòótọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ó lóun rí fọ́nrán ẹ̀gbọ́n òun o, ó ní tó ì sọ wípé òun á fi ọ̀pọ̀lọpọ̀ àwọn T-shirt òun fún àwọn èèyàn pé bow for second term sílùú Èkìtì. Ó ní òun rí oníbi tó sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ní ó ṣe ipò kẹrin nínú ìbò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ náà. Ó ní òun fẹ́ rán ẹ̀gbọ́n àwọn létí ni ò wípé nígbà tí ó wà nínú ẹgbẹ́ òṣèlú náà nínú ìdìbò tí ó lọ, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP wọ́n nípò kẹta làwọn ṣe. Ó ní eléyìí wá fi hàn wípé Rẹ̀ gan lárí tó sọ pé òun ní gan wípé kò fi bẹ́ẹ̀ pọ̀. Ó ní bàbá ẹ̀ lẹ́nu ń bẹ̀ mọ́ nítorí pé gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òun náà ni ẹ ti fi ìwà burúkú ọwọ́ yín, òun náà ni ẹ ti fi dà. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn jáde láàárọ̀ ibi tí àbúrò Fáyọ̀ṣe tó ti ń sọ fún wípé ẹ̀gbọ́n, tó bá di ọ̀rọ̀ òṣèlú, kí n má parọ́ tàn yín, ẹ̀ lẹ́nu ń bẹ̀ mọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà. Ìròyìn ọ̀hún ló sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti sọ wípé kí wọ́n máa lọ ṣe àyẹ̀wò àrùn ọpọlọ fún àwọn awakọ̀ 18 kan eléyìí tí wọ́n tako òfin ojú ọ̀nà. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti sọ wípé àwọn awakọ̀ 18 kan eléyìí tí wọ́n gbámú tí wọ́n tako òfin ìdádúró ọkọ̀ lójú pópó, wọ́n ní ó yá, ẹ gbé wọn lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń ṣe àrùn ọpọlọ, bóyá nǹkan kan ti ṣe wọ́n ló fà á tí wọ́n fi ń ṣe mọ̀gànmọ̀gàn lójú òpó lópòpónà. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn tó rí sí ètò iná tí wọ́n máa fi sí ojú ọ̀nà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pè ní Lagos State Traffic Management Authority, gẹ́gẹ́ bí ọ̀nà láti dákun àwọn jàǹbá tó wà níbi ewu wíwa ọkọ̀ lójú pópó káàkiri àwọn ìpínlẹ̀, wọ́n ní àwọn àjọ yìí, nínú àtẹ̀jáde tí wọ́n buwọ́lù láti ọwọ́ ẹni tí í ṣe adarí àgbà fún àwọn àjọ LASTMA àti ẹni tí ó ń rí sí ìlanilọ́yẹ̀ gbogbogbò Adébáyọ̀ Taofeek, wọ́n ní wọ́n ti ní kí àwọn 18 kan báyìí kí wọ́n mọ kó wọn lọ ibi tí wọ́n ti ń yọ ọpọlọ wò pé sọ́lárùn ọpọlọ ni, ṣé nǹkan tí ń ṣe é ni. Gbogbo àwọn tí wọ́n bá ti ń rúfin ìjọba ń títì, gbogbo àwọn tí wọn ò tẹ̀lé ìlànà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó làálẹ̀ pé báyìí ni ẹ ṣe máa rìn o báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ni àwọn 18 báyìí ni wọ́n ti ní ó yẹ mọ́ kó wọn lọ gbà psychiatric hospital bá ẹ jẹ́ lọ ṣe àyẹ̀wò fún wọn bóyá ó ti ní kinní kan tí ń ṣe wọ́n ni o, eléyìí tó fà á tí wọ́n ò fi tẹ̀lé òfin ọkọ̀ lójú pópó, eléyìí tó sì lè fa jàǹbá àbí eléyìí tó lè dá sùúrùtù lẹ̀, kódà ó tún lè ba àwọn ọ̀nà jẹ́ gan láwọn apá ibì kan. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ti yarí báyìí o pé ìwọ tó bẹ́ẹ̀ ṣe mọ̀kànmọ̀kàn dìdìrín kan lójú pópó, ìwọ tó ń wọkọ̀ ń wàkúwà wò wọ́n ń gbé ọ lọ́nu, wọ́n ní kó lọ ṣàyẹ̀wò bóyá orí rẹ̀ wà ń bẹ̀ àbí ò síbẹ̀, àbí bóyá kinní kan ti ṣe ọ́ lórí. Ẹ wo, ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Bó o ti ń pọ́ǹchì lèmi náà mọ pọ́ǹchì lóòórọ̀ yìí. Èkó náà sì ni mo balẹ̀ bàgẹ́ sí níbi tí ìròyìn ọ̀hún sọ wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú òun náà ló mọ̀ ti búra fún àwọn alága àti àwọn igbákejì káńsù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ilé Èkó tí a mọ̀ sí Lagos House tó wà níkẹjà ní ọjọ́ ìsinmi Sunday. Àwọn alága káńsù àti kánsílọ̀ náà, àwọn náà ni wọ́n yọjú jáde o látàrí ìbò tí wọ́n dì ní ọjọ́ 12 oṣù keje ọdún 2025 ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún, ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ àti ìdàgbàsókè ìgbèríko Bọ́lájí Robert ló kí àwọn alága káńsù náà kú oríire látàrí bí wọ́n ṣe yànyọ. Ó wá sọ, ó ní bí wọ́n ṣe yànyọ níbi ìdìbò ọ̀hún, òun náà ló jẹ́ ẹ̀rí sí wípé ẹ̀yìn bí wọ́n ṣe ń ṣe láti ẹsẹ̀ kùkú wípé àwọn èèyàn wọ́n fi ara mọ́ ìjọba, wọ́n sì fi ara mọ́ àwọn èèyàn ọ̀hún. Wá sọ, wọ́n ní bí àwọn èèyàn bí wọ́n ṣe gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ yìí, òun náà ló ní í ṣe pẹ̀lú bí àwọn èèyàn bí wọ́n ṣe ní ìgbàgbọ́ nínú àkóyawọ́ àti bí ìjọba àwọn bí ó ṣe kó gbogbo èèyàn mọ́ra, tí ó sì jẹ́ wípé eléyìí gan ló wá jẹyọ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti dàgọ̀ọ̀rọ̀ láti wá ṣe wípé ó ṣojú mi níbi ayẹyẹ ọ̀hún, tó sọ wípé àwọn aṣíwájú tí wọ́n wà ń bẹ̀ wípé àwọn aṣíwájú rẹ̀ ni. Wọ́n sọ wípé àwọn tún dúpẹ́ lọ́wọ́ bàbá àwọn tó jẹ́ bàbá fún òṣèlú tiwantiwa tìgbàlódé nílẹ̀ Nàìjíríà tó tún jẹ́ ààrẹ ilẹ̀ wa Aṣíwájú Bọ́lá Tinubu, wípé àwọn ni wọ́n fi ìpìlẹ̀ rere lílẹ̀ o, tí ó sì tún wá di ìdàgbàsókè àti ìlọsíwájú fún ìlú Èkó àti ilẹ̀ wa Nàìjíríà. Ìròyìn kò gùn jù bá ń lọ, bí wọ́n ti kọ́ òun náà ni mo ṣe kà á wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí níbi tí wọ́n sọ wípé Sanwó-Olú ó búra fún àwọn alága kánsù àti àwọn kánsẹ́lọ̀ ní ìpínlẹ̀ Èkó. Yín náà mú ìwé ìròyìn Punch kẹsẹ̀rí ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ á dé ojúde ọjà kí a gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀. Ó dàbẹ́ ni pé Ṣínà oníṣẹ́ tó fẹ́ jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni. Àjèjì ọwọ́ ò gbẹ́rù dòrí o.
Ó ṣe jẹ́ nù.
Àfi kájọ gbé lápapọ̀, àjèjì ọwọ́ ò gbẹ́rù dòrí.
Bíṣẹ́ bá ń ṣẹ́ni fógún ọdún, tíyà ń jẹni fọ́gbọ̀n oṣù, ẹnu ẹni là á fi kọ méje. Ẹ̀dá tí ó sì jìyà rí kò lè yámọ́ jìyà lọ́fà o. Ìdí nìyí tí àjọ gbogbo ọmọ bíbí ilẹ̀ Òkè Ògùn lábẹ́ Òkè Ògùn Development Consultative Forum, ODCF, fi ní kí gbogbo wa kó jọ pàdé lórí ìdàgbàsókè Òkè Ògùn, kí aráàlú sọ ohun tójú ń rí, káwọn tó wà lájò ṣàlàyé ìrìnkèrindò akitiyan ìdàgbàsókè ìṣọ̀kan Òkè Ògùn àti ohun pàtàkì tó bá nílò àkíyèsí pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró gan lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ Òkè Ògùn. Odidi ọ̀sẹ̀ kan gbáko níjókòó ọ̀hún ó fi gbà wá o. Monday 28 July 2025, ìjọba àbílẹ̀ Ìṣẹ́yìn àti ìtẹ̀síwájú ni ó gbàlejò. Ibi ìpàdé Ìṣẹ́yìn City Hall ní dédé aago 10 òwúrọ̀. Tó bá di aago 2 ọ̀sán, Òtú Town Hall láti pàdé o. Ọjọ́ Tuesday 29 July lásùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ sí ìjọba àbílẹ̀ Kájọlà àti Ìwájọwà. Ibi ìpàdé ní Town Hall Òkè O ní dédé aago 10 òwúrọ̀, tí a sì tún tẹ̀síwájú ní Amazing Hall Ìwérelé ní dédé aago 2 ọ̀sán. Ẹ̀yin tí Àtisbo àti Ṣakí West, ẹ kú àmójúbà wa ní Wednesday 38 July, aago 10 òwúrọ̀ ní ká pàdé ní Town Hall Tèdè, tí ìpàdé ọ̀sán yóò sì wáyé ní Parapọ̀ Hall Ṣakí ní dédé aago 2 ọ̀sán. Ọjọ́ Friday 1st August ní kí ẹ máa retí wa ní ìjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀ àti Ọlọ́runṣògo. Àwọn bíi ìpàdé ní Town Hall Kìṣí ní dédé aago 10 òwúrọ̀, Marble City Hall Ìgbẹ́tì lásùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí ní dédé aago 3 ọ̀sán. Ọjọ́ Saturday 2nd August, Ṣakí East àti Òrèlópé là ń lọ o. Àwọn bíi ìgbàlejò ní Town Hall Àgọ́ Àmọ́dù ní aago 10 òwúrọ̀, nígbà tí a kàdí gbogbo rẹ̀ nílẹ̀ ní ìjọba àbílẹ̀ Òrèlópé ní Ìgbòho City Hall ní dédé aago 2 ọ̀sán. Àjọṣe ni àṣeyè lalákàn ṣepo.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ̀ la ti gbọ́, ọ̀dọ̀ rẹ̀ náà sì la ó padà sí. Èyí la fi ń kéde ikú bàbá wa Alhaji T.A. Salau Ọlọ́run ló lówó ti agboolé Ọlọ́run ló lówó Ọlọ́run Olówó Sókè Compound, Bòdè Òkè o. Eléyìí tí a ó ṣe ètò ìsìnkú wọn ní jànásà wọn ní aago 10 àárọ̀ láàárọ̀ yìí ní ilé wọn tí ó wà ní Ọlọ́run ló lówó Olówó Sókè Compound, Bòdè Òkè o. Olùkéde, gbogbo ẹbí ló ń kéde wípé a kú ìlédè lẹ́yìn bàbá wa. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn wa ń tẹ̀ wájú o. Kìkì pé kẹ́yìn kàn yí sókè ní nínú ìwé ìròyìn Punch ni mo ti fẹ́ mú ìròyìn ọwọ́ mi yìí, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ilé ẹjọ́ ni wọ́n mà ti dá àwọn tí ó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ wípé àwọn obìnrin àgùnbánirọ̀ ẹjọ́ bẹ̀rẹ̀ sí wọ síkẹ́ẹ̀tì báyìí o, gẹ́gẹ́ bí àwọn ẹni tó ń sìnrú ilẹ̀ bàbá wọn. Ilé ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sílùú Àbújá wọ́n ti sọ fún àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ wípé bí wọ́n ṣe kọ̀ láti má ṣe jẹ́ kí àwọn obìnrin máa wọ síkẹ́ẹ̀tì wọn ni ẹ jẹ́ wọ́n máa lò ó báyìí, nítorí oníkálukú ló mà ní ẹ̀tọ́ sí òfin rẹ̀ o, gẹ́gẹ́ bí ìdájọ́ eléyìí tí wọ́n fi léde tí wọ́n sì ti ń sọ̀rọ̀ ọ̀hún láti ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2025 yìí, gẹ́gẹ́ bí ara àwọn òwe kan eléyìí tí wọ́n gbà ní ọjọ́ Àìkú láti ọwọ́ adájọ́ Àwáyíwá eléyìí tó sọ̀rọ̀ lórí ṣòkòtò eléyìí tí àwọn àgùnbánirọ̀ ń wọ̀, wípé wọ́n ní ṣòkòtò nìkan ni wọ́n máa gbà fún gbogbo wọn, àtọkùnrin o àtobìnrin, láti máa wọ̀. Wọ́n ní báyìí nítorí pé oníkálukú ló ní ẹ̀tọ́ sí ẹ̀sìn tó bá wù ú kó ṣe o, wọ́n ní wọ́n kí wọ́n gbà kí àwọn ọmọ yìí máa wọ síkẹ́ẹ̀tì yàtọ̀ sí ṣòkòtò náà o. Ẹni tó bá ti fẹ́ wọ síkẹ́ẹ̀tì, wọ́n jẹ́ ó máa wọ síkẹ́ẹ̀tì. Nínú ọ̀rọ̀ kan lẹ́yìn tí omidan Ògúnjọbí Blessing àti omidan Ayuba Fifian tí wọ́n fi ẹ̀sùn kan àwọn tí ṣe àwọn tó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ yìí, tí wọ́n sì kó gbogbo ẹ̀ lọ sí ilé ẹjọ́ níwájú adájọ́ Yíwà. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ẹ̀sìn àwọn o kò ní káwọn wọ ṣòkòtò ń ti tàwọn o. Kódà wọ́n tún fi ìwé mímọ́ Bíbélì, wọ́n tún fi gba alẹ́gbẹ̀ẹ́ pé nínú ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 5 wípé obìnrin ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ wo ohun tí ń ṣe ti ọkùnrin o. Wọ́n ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó fi ẹsẹ̀ múlẹ̀ tó múnádóko.
Lóko yányán wípé àwọn ò wọ aṣọ ọkùnrin o. Wọ́n ní àwọn ò wọ ṣòkòtò, síkẹ́ làwọn fẹ́ máa wọ̀. Ṣùgbọ́n gbà wọ́n fọ ọ̀rọ̀ ọ̀hún lọ tó ń fà á bọ̀ nílé ẹjọ́, ilé ẹjọ́ padà sọ fún àwọn àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ wípé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n máa wọ síkẹ́ẹ̀tì fún obìnrin tí ó bá jẹ́ àgùnbánirọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kàdákẹ́hùn, ibẹ̀ náà ni èmi náà ti mú ìròyìn eléyìí tí ó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ yìí, níbi tí ìròyìn Ọlọ́run eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú ni o. Wọ́n ní àwọn 13 náà ni wọ́n ti rí òkú wọn fàyọ nínú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ níbi tí ọkọ̀ ojú omi kan tí ó ti dojú dé ní agbègbè Shiroro ní ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ Àbámẹ́ta Sátidé. Ẹni tí ó jẹ́ alákòóso àgbà fún àjọ tí ó ṣe kòkárí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger, Abdullahi Baba Ara, òun náà ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o fún àwọn oníròyìn lọ́jọ́ Ìsinmi, níbi tí ó ti ń sọ wípé àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, òun náà ni wọ́n ti fi eérú fún eérú, tí wọ́n sì fi erùpẹ̀ fún erùpẹ̀ wọn. Nígbà tí ó sọ wípé àjọ ọ̀hún ló sọ wípé àwọn 39 òun náà ni wọ́n wà nínú ọkọ̀ ojú omi náà nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí wọ́n sì rí àwọn 36 tí wọ́n rí wọn dóòlà. Wọ́n ní àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi ọ̀hún nígbà tó ṣẹlẹ̀ kó tó rí pé wọ́n rí wọn dóòlà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ òun nígbà tí ọkọ̀ ojú omi ọ̀hún tí ó ń kó àwọn èrò àti ẹrù tí ó fi orí sọ gbòǹgbò kan tí ó jẹ́ igi tó wà ní gbòǹgbò igi kan tó wà ní abẹ́ omi, tí ọkọ̀ ojú omi ọ̀hún tó sì pín sí méjì. Wọ́n ní àwọn tó wà nínú ọkọ̀ ojú omi ọ̀hún náà ni wọ́n sọ wípé wọ́n lọ ní nǹkan bíi aago 11 lọ́wọ́ àárọ̀ ní agbègbè Kwata, tí wọ́n sì ń lọ sí Zumba, nígbà tí ọkọ̀ ojú omi ọ̀hún tí ó kó ẹrù àti àwọn èèyàn tó sì dojú dé nígbà tí ó ń lọ sí ọjà Zumba tí wọ́n máa ń ná ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ìròyìn ọ̀hún kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú. Ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ mú wọn kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí Fáyọ̀ṣe ti kéde wípé Ààrẹ Tinubu yóò wọlé ní ọdún 2027. Ayọ̀délé Fáyọ̀ṣe tó ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí ni ó ti sọ̀rọ̀ tó sì wọ àfojúsùn ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó ní Ààrẹ Bọ́lá Tinubu ni yóò wọlé o. Ó ní látàrí bí àwọn ẹgbẹ́ kan ṣe di pàǹpá sí i, ó ní síbẹ̀síbẹ̀ yóò wọlé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Fáyọ̀ṣe òun ni ó mọ̀ ti sọ̀rọ̀ yìí. Ó ní bó ṣe jẹ́ wípé ẹni tó fẹsẹ̀ múlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lòun, tó sì jẹ́ wípé òun ò jọ sínú ẹnu ẹgbẹ́ kan o àti Ààrẹ Tinubu, ṣùgbọ́n òun mọ̀ wípé Ààrẹ Tinubu yóò wọlé ní ọdún 2027. Ó sọ̀rọ̀ yìí lójú òpó níkànnì rédíò kan ní ìpínlẹ̀ Àkúrẹ́, ní ìpínlẹ̀ Oǹdó, nílùú Àkúrẹ́ ni ó ti sọ̀rọ̀ yìí ní ọjọ́ Àìkú, níbi tí ó ti sọ wípé ẹ wò ó, ẹ má jẹ́ àtanra wa, mi ò sì tanra mi, Ààrẹ Tinubu ó wọlé ní ọdún 2027. Ó ní mi ò ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC o, ṣùgbọ́n ó dá mi lójú gbàǹgbà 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 pé bí ààrẹ bẹ́ẹ̀ lè jáde dupò lẹ́ẹ̀kan sí ní ọdún 2027, yóò wọlé o, kódà yóò wọlé ní tààràtàrà sòsé mọ̀nà. Òun ni Fáyọ̀ṣe sọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ kí n mú eléyìí mọ́ ní mọ́ńbé ní orí ìròyìn àjímọ́ná fún tàárọ̀ yìí láti inú ìwé ìròyìn Daily Post. Ó ní ìròyìn eléyìí ló ti jáde, níbi tí ìròyìn eléyìí sọ wípé ọwọ́ tẹ ọ̀daràn ìgárá ọlọ́ṣà tó jingiri kan ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ àwọn aláàbò nípínlẹ̀ Ògùn tí a mọ̀ sí Ògùn State Security Network Agency, tí a tún mọ̀ sí Àmọ̀tẹ́kùn, pẹ̀lú tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn àti àjọ kan tí wọ́n mọ̀ sí Social Orientation and Safety Corps, So Safe Corps, ní ọjọ́ Àbámẹ́ta ó ní wọ́n mọ̀ tí mú ìgárá ọlọ́ṣà kan tí àwọn èèyàn ń wá kiri tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Usman Abdullahi ní agbègbè Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ náà. Afurasí ọ̀hún tí àwọn èèyàn mọ̀ sí AK ni ó jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Lumbasa ní ìpínlẹ̀ Katsina, tí ó sì wà lórí Àwọn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń wá tó fi dórí àjọ ti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà jákèjádò gbogbo ìpínlẹ̀ náà. Nígbà tí wọ́n sọ wípé wọ́n ń wá pé ó ń jí nǹkan, á sì máa gba àbẹ̀tẹ́lẹ̀, á máa gbẹ̀yìn bẹbọjẹ́, á tún máa ṣe agbátẹrù àbí bò ní agbódegbà fún àwọn tí wọ́n jíyàn gbé. Wọ́n ní ó tún wà lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ẹyẹ. Bẹ́ẹ̀ ni ó sì tún máa ń ṣe àwọn ìwà ọ̀daràn míì mọ́ra wọn. Àwọn Àmọ̀tẹ́kùn, nígbà tí wọ́n ń sọ pé àwọn ṣiṣẹ́ lórí alamí tí wọ́n fún àwọn, ó ní àwọn fi mọ ibi tí arákùnrin ọ̀hún wà ní agbègbè Ìjẹ̀bú Òde, níbi tí kò jìnnà sí ọ̀dọ̀ àwọn So Safe Corps. Níbẹ̀ ni àwọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ tó jẹ́ kí wọ́n rí ọkùnrin ìgárá ọlọ́ṣà náà mú ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí.
Yẹ́mí, ìròyìn eléyìí náà, ó jẹ́ ìròyìn tí ó dùn mọ́ni inú ni o, níbi tí ọmọ kan tó mà ti mú orí ọpọlọ ìyá arúgbó girama rẹ̀ tó sì kó sọ́wọ́ léńtẹ́ báyìí, ó lọ́ọ́ fi ṣoògùn ọ̀la ní o, nítorí kó lè san gbèsè mílíọ̀nù 2 eléyìí tí ó jẹ ní ìpínlẹ̀ Niger. Ọmọ kan tó ń pè ní Nemesis, ẹni ọdún 31 ni wọ́n rí mú pẹ̀lú Ahmadu Jiya, eléyìí tí ó gbé ọpọlọ agbárí ìyá àgbà grandma ẹni ọdún tí ó jẹ́ pé màmá ti pé 90 years, grandma ló mọ̀ lọ gbé ọpọlọ ìyá tí ó sì ní òun fẹ́ fi ṣe ètùtù ọlà kó lè san gbèsè 2 million tí ó jẹ o. Àfúrásì ọ̀hún tó ń pè ní afọmọṣètùtù ọlà yìí, Muhammed Ndache, ni ó jẹ́ wípé ó jẹ gbèsè kan o, eléyìí tí ó jẹ́ pé ó ti ń wọ̀nà tí ó fi san owó ọ̀hún. Wọ́n nígbà lọ́dọ̀ babaláwo Amadu ni ó bá sọ fún wípé orí èèyàn ni ó lọ gbé wá o, kò bá jẹ́ tútù àbí gbígbẹ, kò bá jẹ́ èyí tó ti kú àbí èyí tí ò tí ì kú, wò ó, wàràwàrà ní owó rí òde tó sì tètè san gbèsè rẹ̀ o. Wọ́n ní lásìkò tí wọ́n fi tó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá, Amadu ló bá sọ wípé ọpọlọ yìí ṣẹ́rí èmi mo ní o, ọpọlọ yìí ọpọlọ girama mi ni, tó jẹ́ pé girama ẹni ọdún 90 years ni ó lọ gbé ọpọlọ rẹ̀, ìyá tó jẹ́ pé ìyá ti ṣe olóògbé o, ni ọmọ bá lọ wa ọpọlọ ìyá kúrò nínú bòjì. Ó ní kí ètùtù ọlà òun kó lè tètè jí kóun lè san gbèsè 2 million eléyìí tí ó jẹ́ o. Muhammed Ndache tí ṣe babaláwo rẹ̀, wọ́n ní òun ni ó ní kó lọ gbé orí èèyàn wá o, wípé yóò fi ṣe ètùtù ọlà, yóò lè tètè san gbèsè. Ṣùgbọ́n gbà tí ọwọ́ bà á, àti Muhammed Ndache àti ẹni tó lọ bá Muhammed, wọ́n ní gbogbo wọn báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti kó tí gán pé ẹ̀yin ó yẹ wá wí tẹnu yín, ẹ rí màmá ń kè. Ẹ wo ìròyìn ọ̀hún gùn jàre, kọ́lọ́hún ọba kó ṣàánú. Bẹ́ẹ̀ bá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìyẹn ni wọ́n ń pè ní ẹnu ẹnu rẹ̀ òdùn tó lọ jí tòlótòló gbé. Àìdùn bá bẹ́nu iná ni ó wàá fojú kàn. Ká fi àsìkò yìí ká fi gbé súnmọ́ àwọn aráalé torí àkókò wa. Tó bá ti di aago 8 ó kù ṣẹ́jú belenja, aláwọn iṣẹ́ kan tí a fẹ́ jẹ́ tí wọ́n ti sanwó fún. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ dákun, ẹ bá wa pẹ̀ kẹ́lu ìròyìn tí a ti ń kà sí yín létí láti àárọ̀. Bá a ti máa ń sọ lórí ètò ń tá a bá wí náà ni, ẹ dákun kẹ́ ẹ bá wa wí ohun tá a bá wí. Ẹ dákun, ẹ má fèsì sí o. 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Àlejò lọ́wọ́ láti ìlú Wéré ni.
Ẹ káàárọ̀ sà.
Nǹkan tí mo fẹ́ dá sí ni lórí ọ̀rọ̀ àwọn APC tí wọ́n sọ wípé àwọn ń ṣe dáadáa. Lóòótọ́ ni wọ́n ń ṣe dáadáa. Bẹ̀ẹ̀ dáadáa tí wọ́n ń ṣe lábẹ́nú ni wọ́n ń ṣe sí. Kí wọ́n ṣe é síta. Torí gbogbo ìlú tó wà ní Nàìjíríà ló dìbò fún Mr President. Àwọn ọ̀nà tí ń bẹ ní gbogbo àgbègbè wa tí ọ̀dà yìí ní tó gbé láti Ìwéré lílọ agbárùrù lọ ríta ya dàda lọ́ọ̀nì ayégún, gbogbo bẹ̀yẹn ọ̀dà, gbogbo bẹ̀bẹ̀ ni wọ́n dìbò fún Mr President. Gbogbo ọ̀nà tó lọ sáìdì ọ̀nà ìjì, ọ̀nà ayégún, kò síbi kankan tó dá ń bẹ̀. Abẹ̀ wọn kan bá a ṣe dáadáa, ìyẹn ni ó jẹ́ kó hàn pé wọ́n ń ṣe dáadáa. Máa ń sàlám, Nàìjíríà ní bàjẹ́ o.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ láti Ìwéré Ilé nìyẹn. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ bá wa dá sí ètò ọ̀hún, 07047700064, òun náà ni nọ́mbà tí ẹ ó pèsè láti bá wa dá sí ètò ọ̀hún láàárọ̀ yìí. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Akéwì ẹ̀bẹ̀ dí láti ìlú Ìsẹ́yìn.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọ̀rọ̀ adájọ́ tó dájọ́ àwọn àgùnbánirọ̀ yẹn lèmi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ nìṣó ńlẹ̀ sà.
Ẹni tó bá mọ̀ wípé ẹ̀sìn òun kò bọ́ ṣòkòtò, Mi rò yí pé kò yẹ kó lọ fún irú ètò àgùnbánirọ̀. Àwọn tí wọ́n ṣètò yẹn, wọ́n rí i wípé iṣẹ́ tó le ni wọ́n máa ṣe. Tí wọ́n bá wọ skirt tí wọ́n máa làdílẹ̀ fáráyé rí ni. Torí àwọn tó gbẹ́jọ́ lọ gan wọn ò róore, adájọ́ tó dájọ́ náà kò róore, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ náà ni wọ́n sì tún sọ wọn. Ẹ lójú òpó Facebook, àwọn èèyàn wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀ ń bẹ̀ bìbà. Ismail Aileru, Akínyẹmí Joy Mary, Tajudeen Mojeed, mo gbà Amos Adébárè, àwọn náà ti kí wa. Ebenezer Adélọ́wọ̀, wọ́n ti kí wa lójú òpó Facebook. Fún àwọn tó ń fẹ́ pè wá lé 07047700064, òun náà ní nọ́mbà tí ẹ ó pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí lójú òpó Facebook. Bákan náà, òun náà ni mo ti rí Wàsíù Rahim Àyàndáre, ààrẹ ìlú Àyànlérè, Adébáyọ̀ Matthew, Ọládèjì Ọláwùmí, Olúwadámiláre Adéníyì, àná wọ́n ti kí wa lójú òpó Facebook. Hello.
Hello.
Tá a bá ń bú ìjọba yìí pé wọn ò ṣe ọ̀nà kankankan. Ẹ ṣe rántí pé àwọn kan ni olórí tá a yàn síbẹ̀ lágbègbè wa.
Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o?
Orúkọ yín àti ibi tí a ti ń pè wá o. Hello, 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 hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Ó dàbẹ́ ni pé bàbá kan fẹ́
Wọ́n fẹ́ attack ni.
Ẹ wọ́n fẹ́ kí ni. Fún àwọn tí wọ́n fẹ́ pè wá sórí ètò, 07047700064, a ṣe láǹfààní láti gba ìpè bí ẹyọ kan àbí méjì sí. Hello, hello. Ah, wọ́n láwọn ò lò láàárọ̀ yìí. Ó dàbẹ́ ni pé òtútù ó mú nẹ́tíwọ́ọ̀kì ọ̀hún láàárọ̀ yìí. Ó fẹ́ ṣe bí apá kan jàmá àwọn tí wọ́n sì tún ráyè wọlé náà. Hello, hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Àkúṣẹ́ o.
Yes sir.
Olúwa máa pẹ̀lú wa o.
Àmín o.
Àmín.
Ẹ rí kíní kan ò yí àwọn èèyàn nílùú.
Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè sà?
Orúkọ yín àti ibi tí a ti ń pè wá sà.
Lásán ló kọ mi.
Yes sir.
Láti bọ́ sà.
Àwọn èèyàn látòkè ò náà ni.
Yes sir.
Wọn ò mọ̀ yàtọ̀ láàrin federal government, state government àti local government. President Tinubu sọ pé ẹ lọ́ọ́ bí àwọn gómìnà yín, àwọn kówó fún wọn. Ẹ wá sọ pé ọ̀nà local government bàjẹ́, ọkàn ààrẹ, kí lọ́kàn ààrẹ ń bẹ̀? Àwọn èèyàn ò lóye nǹkan kan rárá. Tá a bá ní rédíò bí ìrà àtọ́ máa ń sọ náà yẹn, rédíò tó dé ló jẹ́ kó máa yé wa díẹ̀díẹ̀. Ọ̀nà local government bàjẹ́, a ní àṣẹ autonomy fún local government. Ẹ wá ní ká ṣé ààrẹ ní ọ̀wá bá wa sọ̀nà wa? Ó yẹ káwọn èèyàn máa understand ohun tí ń lọ. Ètí pé mo kẹ̀ pé rédíò lásán a máa sọ̀rọ̀ tí ò nítumọ̀. Ọlọ́run pẹ̀lú wa.
Àmín, ẹ ṣeun.
Ẹ gbé sùúrù jẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀hún, ó ní kókó, ṣùgbọ́n ẹ dákun, ẹ ní sùúrù, sùúrù.
Ó kálukú ló ṣà ń para láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ara ń kan federal gan, ara ń kan ìjọba federal gan, ara ń kan. 07047700064. Hello.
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 Hello, ẹ káàárọ̀, ẹ ti wọlé o.
Nípa ọ̀rọ̀
Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Joseph Abasi ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ok, ọ̀gá Joseph, ẹ lè ṣó sà.
Ẹ ti mọ̀ pé nípa ọ̀rọ̀ obìnrin tí a ti ń sọ yẹn, kódà inú àdùn gan níbi tí a ti jókòó tí a ń gbòòtè yẹn. Àwọn obìnrin ò jẹ́ ká rí ṣòkòtò gbádùn rárá. Tó bá lọ béèlè ṣòkòtò yọ̀kẹ́ nínú jàmbá ní fìfìlẹ̀ sí 30 something thousand lọ. Wọ́n wá wọ̀ sí yẹn, wọ́n wá fi gbogbo ara wọn sílẹ̀, wọ́n wá kó aṣọ sókè báyìí, gbogbo wọn máa wá bò wá tẹ́ńtẹ́tẹ́ńtẹ́. Ẹni tí ò fẹ́ ṣe gan kódà tó bá ní Ọlọ́run jù pé lọ, wọ́n ti yàn sí àdéhùn ńláńlá ni. Jẹ́ ìjọba kó gbèsè lé dáadáa nípa ọ̀rọ̀ ṣòkòtò yẹn, kó kó àwọn aṣọ́bodè síta, àwọn tí wọ́n lè máa ṣọ́ òde yẹn tó bá ní òpèlú ṣòkòtò òṣì tí wọ́n ti ń wọ̀ káàkiri yẹn, kó ń dá sẹ̀ríà fún wọn bó ṣe ti yẹ, kó jẹ́ kó Nàìjíríà kó padà sípò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ó kálukú ló ṣà ń para láàárọ̀
Ẹ ṣeun, Mr Joseph láti ìlú Ẹlẹ́kọ̀ọ́ká. Ẹ sórí ìjà kù sọ yẹn, ó valid. Ẹ kí a máa fi àsìkò yìí ká máa fi kí Aláàjì Àbọ̀lọ́rẹ́, ká máa kí wọn káàbọ̀ sínú yàrá agbára. Ṣùgbọ́n kémi ò tó kí yín káàbọ̀, wọ́n kí yín káàbọ̀ tìyanu tìyanu ni wọ́n fi ìlú àti ẹ̀yẹ ni wọ́n fi gbé ẹ̀ Aláàjì Rálàkì ni wọ́n fi gbé wọn wọnú yàrá agbára láàárọ̀ yìí.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin Ṣe o.
Bó ti jẹ́ gangan ni àti gbọ́n láti iléeṣẹ́ Ralac, òun náà ni wọ́n ti jẹ́ iṣẹ́ tí wọ́n ní fún wa. Ẹ jẹ́ ká máa fi àkókò yìí ká máa fi kí Aláàjì Àbọ̀lọ́rẹ́ ká máa Ká máa fi kí Aláàjì káàbọ̀ sínú yàrá agbára láàárọ̀ yìí.
Aláàjì, ẹgbẹ́nu sí máìkì. Àwọn ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Aláàjì, ẹ dákun, ẹ dákọ yín àti ohun tí ẹ gbé lọ́wọ́ fáwọn aráalé.
Ẹ mà káàárọ̀, àkú déédéé wòye gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Yes, sir.
Àìsàn ò ní fi ara wa ṣe bùgbé o.
Àmín o.
Orúkọ mi ni Alhaji Abọlọrẹ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Rarak Ventures tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Ògùn bíbáyìí. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Republic of Niger, ní ìlú Gaya ní Republic of Niger ní department Diso.
Dùsò yìí.
State kan ló ń jẹ́ bẹ́ẹ̀, state kan ní ń jẹ́ Dùsò.
Ṣé tí bá ní international, ṣé inú rẹ̀ bàjẹ́?
Inú mi ò ṣe ní má dùn èmi tí mo ṣe bọ̀dá Yẹmí.
Ẹ máa fowó ìlú èbó máa fi ránṣẹ́ sí ọ láti
Máa ní bọ̀dá Yẹmí bó o láṣẹ ṣe àárọ̀ yìí báyìí bọ̀dá.
Ọ kàn máa gbowó ìlú èbó láti ilẹ̀ Nìjẹ́.
Ọlọ́run, Ọlọ́run sẹ́ẹ̀.
Aláàjì, à ń gbọ́ yín sà.
Yes, so ohun tí ó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi ní ìgbà àkọ́kọ́, kò sí ẹ̀dá kan àbí ọmọnìyàn kan tí ò ní ní ìpèníjà kan tí ń bá fínra. Ọlọ́run nìkan lọ́ba tó pé, kọ́lọ́run ọba kó sàlámọ̀. Yálà oríkèéríkèé tí ń ríro nínú àgọ́ ara, pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ àwọn èèyàn tó bá nípèníjà làkúègbé, oríkèéríkèé ara, ọwọ́ tí ń roni, ẹsẹ̀ tí ń roni, èyí tó sòun jà ń sìn tí gbogbo ayé náà mọ̀, àwọ́ká làwọn èèyàn ń pè, ṣùgbọ́n àwọn olóyìnbó ń pè ní arthritis. Ọwọ́ a máa kú, ẹsẹ̀ a máa kú, oríkèéríkèé ara a máa roni. Látara oríkèéríkèé ara ni ẹlòmíì a máa sọ pé ẹ̀yìn eegun ni, kò dénú eegun, inú iṣan ni, iṣan ló dẹ̀ gbé gbogbo ara dúró. Ọlọ́run ò ní já rógun rọpárọsẹ̀. Láti ibi tí iṣan bá ti ní ààyè ni máa ń bí wàhálà tó di pé ọwọ́ kan daṣẹ́lẹ̀, ẹsẹ̀ kan daṣẹ́lẹ̀. Gbogbo ẹni wà nínú ìpèníjà bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á gbé yín dìde, Ọlọ́run á gbé yín dìde. Ọlọ́run ọba tó wu ànẹ́bì Àyùbá ń jọ́ kínní àná, ọba àjọ yẹn náà ní kúkú ń bẹ, òun náà ni ó sì máa bẹ táyé ò fi máa jáyé àti táyé ò bá jíjẹ mọ́. Gbogbo ẹni ó wà nínú ìpèníjà kan àbí méjì tó jẹ́ pé ń wo pé ah, gẹ́gẹ́ bí èdè Haúsá, Haúsá máa ní lókòchí àbókí ń kó wá àsìkò ọ̀rẹ́ gbogbo ẹ̀ ẹgbà pásìkò tó wáyé yóò lọ, tó bá lọ tán, Ọlọ́run àwa sí sàkàrà. Àbí yálà etí tiẹ̀ ní tiẹ̀ wọ́n á hó ní gbogbo ìgbà, àìróorun sùn, kọ́mọ nìyẹn má rọrùn sùn, ó lè kó bá ọdẹ orí. Àbí yálà ẹlòmíà máa rìn láti ibìkan sí ibìkan, gbogbo yóò máa rẹ̀ ni. Wọ́n ṣe àyẹ̀wò fẹ́lòmíì, ìfúnpá fẹ́lòmíì, wọ́n ló normal. Wọ́n ṣe àyẹ̀wò fẹ́lòmíì, wọ́n ló lò òkè. Wọ́n ṣe àyẹ̀wò fẹ́lòmíì, wọ́n ló wálẹ̀ jù. Kó lọlẹ̀ jù yìí lágbára jù kó lọ òkè lọ, àti Kéènì o àti kejì ń bẹ, Ọlọ́run ọba wọn fi kankan sí wa. Gbogbo ẹ̀dá tó wà nínú ìpèníjà bẹ́ẹ̀, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Bákan náà, àyẹ̀wò ẹ̀yọ́ ṣíṣe wà ní tiẹ̀. Ẹlòmíì ti lọ ṣàyẹ̀wò ẹ̀yọ́ ṣíṣe yìí pín sọ́nà méjì, A ń bẹ, B ń bẹ. A òun ni ẹlòmíì á lọ ṣàyẹ̀wò láàrin kílẹ̀ tó mọ́ sásìkò, ẹlòmíì ti ṣẹ̀yọ́ bí ẹ̀mẹ̀sán tó jẹ́ pé gbogbo àwa sílẹ̀ bí omi ògì. Ẹlòmíì tí wàá lọ sí àyẹ̀wò, àyẹ̀wò tó wá ṣe yẹn ni ó dìtámì pé kínní. Ẹlòmíì tó bá ti ṣẹ̀yọ́ láàrin seconds tó ṣẹ̀yọ́ báyìí, yóò ti rí i pé àwọn èèrà wọ́n ti bo ẹ̀yọ́ yẹn, àbí tóun gan bá fi ẹ̀yọ́ yẹn kẹnu, yóò rí i pé ó mú dúdùn wá. Ẹlòmíì dẹ̀wà nìyí tó wá jẹ́ bí àyẹ̀wò ni ó fi hàn pé ìtọ̀ ṣúgà ń bẹ lára èèyàn. Ìtọ̀ ṣúgà yìí tó bá wọnú àgọ́ ara, ó dàbí kí omi bátìrì ó wọnú aṣọ ni sẹ́mu kí gbogbo aṣọ yẹn ní ó lu jẹrẹjẹrẹ, yóò kó bójú, yóò kó bá làáfíà ara, yóò kó bókun ara, yóò kó bá nǹkan ọmọkùnrin. Tó bá ṣe kọ́ ọmọbìnrin ni, ó ṣeé ṣe kí nǹkan oṣù rẹ̀ ó má wà mọ́. Gbogbo èyíkéyìí tí ì bá jẹ́, ẹ̀já mójútó àlàáfíà ara wa. Kò sẹ́dá kan tí ó wà láyé tí ó ní òun ó di owó ìyàrún lòun ó fi tọ́jú, ṣùgbọ́n tí yẹn bá ti rí kinní kan nínú àgọ́ ara, kó tètè dìde kó lọ ṣàyẹ̀wò pé ah, alámí tí ń rí nínú àgọ́ ara mi kò jẹun tí mò ń rí tẹ́lẹ̀. Àbí wọ́n tiẹ̀ wá ti wá ṣe àyẹ̀wò, àwọn ń rí alámí ọ̀nà nọ́mà, tètè múra sóògùn. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, gbogbo àsìkò yìí ó lóògùn tí wọ́n máa ń lò, èyí tí wọ́n gbé sórí pẹpẹ, èyí tí wọ́n gbé sórí àtẹ́rígbà, èyí tí wọ́n gbé sójú àrò, tó jẹ́ pé gbogbo àṣà àti ìṣe wa àti dànù. Àwọn tá à ń lọ bá ṣe lọ́hùn, wọn ò fi àṣà àti ìṣe wọn lẹ̀ débi tó yẹ pé àṣà aláṣà làwa wá mú àfẹ̀yí tí àgbọ́njúbá. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, kó wọlá dídéédé àsìkò yìí. Gbogbo àwọn tí wọ́n ń jáde níléeṣẹ́ wa pọ̀ Látara rẹ̀ ní Get Up Gbamugo tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kanni, inú tó ń ranni, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀. Bákan náà, a ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, ọgbẹ́ inú lè yẹn ní, àbí ìfúnpá gíga, àbí àìsàn kéèyàn máa ṣe ẹ̀yọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti lo oògùn Sweet Bitter yìí tó ti ń give testimony, tí wọ́n ń pè wá lọ́tún lọ́sìn. Ẹlòmíà wá sílùú nínú ìlú wa yìí, á rà, á dẹ̀ lọ lò, á máa pè wá, ẹni ó pè wá lábẹ́òkúta. Ẹ gbogbo ohun tá a sọ fún yín pé ẹ máa jẹ ni ẹ máa jẹ. Ẹ̀yin ọmọnìyàn tó bá ti lé lọ́mọ 40 ọdún, àwọn oúnjẹ kan ń bẹ tẹ́nu ò ní kọ̀ tára máa máa kọ́. Ẹ̀já kíyèsí àlàáfíà ara wa. Bákan náà, a ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà, a ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣe ẹ̀yọ. Bákan náà làwa ní ẹ máa rà mọ́, ẹ máa rà mọ́ yìí dá. Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, àsìkò ọ̀gìnìntìn la wà yìí. Kò yẹ kí inú ilé kan máa wà kó má ní ẹ máa rà mọ́ kan lé. Kò yẹ kí yàrá kan máa wà kó má ní ẹ máa rà mọ́. Ó ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ táwọn èèyàn dẹ̀ ń give testimony lórí ẹ̀. Èmi gan láàárọ̀ yìí, bí mo ṣe ṣàdúrà tán láàárọ̀ yìí, mo ti lò ó, mo ti fi ra mú, mo ti fi ra gbáyà, mo ti fi ra oríkèéríkèé ara. Gbogbo onílé kọ̀ọ̀kan ẹ lọ ní ẹ máa rà mọ́. Bákan náà la wá ní Komọ́lẹ̀ sí flusher, òun ló ń ṣiṣẹ́ fún gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara, inú ń kún, àbẹ́yẹn ò rí gbọ̀nsẹ̀ ṣe dáadáa.
Alájì, ṣe rí pàtẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kó má di pé bóyá àwọn arákùnrin ṣe ni wọ́n mú ọ̀rọ̀ mi sọ́wọ́. Ẹ sọ wípé tí wọ́n bá ti ṣàyẹ̀wò, tí wọ́n ti ṣàyẹ̀wò, ohun tí a sì ń gbọ́ káàkiri náà ni pé ẹ bá ti kọ́kọ́ dọ́dọ̀ wa, àyẹ̀wò lẹ́ṣẹ̀ o. Ohun tèmi fẹ́ béèrè, Alájì, ni pé ṣé ẹ ní ṣé àyẹ̀wò tìyín òun, ṣé aṣọ kan ni ẹ ti wò ni, àbí yanrìn, àbómi, àbótí ẹ̀ ní bóyá bíi ẹ̀yìn, bóyá bíi ẹ̀ screen kan báyìí tí ẹ
Ẹsẹ ẹsẹ atọ́gùn, ẹ má jẹ́ àlọ́ jìnnà. Àyẹ̀wò tiwa, àyẹ̀wò gbàlódé ni. Ẹni ó ní ìfúnpá gíga, àyẹ̀wò bí bá ṣe wà sí.
Ó lẹ́rọ ti èbó ẹ fi wò ó.
Ó lẹ́rọ ti èbó tá a fi wò. Ẹlòmíì, ohun tó nídìí ni pé kò nídìí kó lóògùn kankan, tó jẹ́ pé gbogbo àwọn ohun tí ń jẹ, ó ti jẹ́ kí wéètì rẹ̀ ó ti ga jù. Yóò gorí wéètì, yóò mọ bóun ṣe mọ àti bóun ṣe tó. Bákan náà, èyí tí ó ń ṣe àyẹ̀wò fún ìtọ̀ ẹ̀yìn tí Ìtọ̀ ṣúgà, gbogbo ẹ̀ náà wà nílé iṣẹ́ wa.
ìtọ̀ ṣúgà.
Kì í ṣe àyẹ̀wò pé à ń wo yẹn rìn, àbá ń wo pé ẹ lọ mọ ẹran wa, ẹ lọ mọ epo wa, a kì í ṣe bẹ́ẹ̀ nílé iṣẹ́ wa.
Torí ìgbà tí mo wò bẹ́ẹ̀ ṣe wọlé láàárọ̀ yìí, téèyàn ò bá tiẹ̀ gbóhùn yín gan, ọmọge gan lèyìn ó pè yín.
Àìdá ní kò sárúgbó ń Ghana ni wọ́n máa ń dè tán ni pé èmi sẹ̀ fún wọn tán.
Ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ní atọ́kùn, ẹ̀hún tá a bá ń lé ní ẹ̀ríkẹ́ máa ń sọ̀rọ̀ kan pé wọ́n ní wọ́n lówó ń lé yín, oníwọ̀n ò fún ẹ jẹ sí wọ́n lò súnmọ́ wọn ni àbáwọn ni wọ́n ò fún ẹ jẹ. Ohun tá a gbé dání, a gbọ́dọ̀ máa lò lèyẹn gbọ́dọ̀ máa fi ṣe kébékébé. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ máa gbásùn mẹ́wàá lásìkò ọ̀rìnrìn yìí. Lásìkò tilẹ̀kùn lẹ́yìn la wà yìí. Ẹ wo, kò sẹ́ atọ́kùn, kò sí bí èèyàn ṣe wà lásìkò yìí, ẹni tí ò ní, ẹni tó yẹ pé iṣẹ́ ló bá débi báyìí gan, ó ń fíìlì kóun máa tilẹ̀kùn lẹ́yìn. Ó ń bẹnu obìnrin, ń bẹnu ọkùnrin, à ń bọ̀ bọ́ sí ẹni tí táyà wa ń bẹ, tíyàwó wa ń bẹ, tí ò wá lè tilẹ̀kùn lẹ́yìn. Ibi tó o bá ti kùn sí, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ bàbá mi, ìwọ àbúrò mi, ìwọ ẹlẹgbẹ́ mi, tajọ jẹ́ déédéé, ẹ má jẹ́ àfa làáfíà ara wa tí ẹ má jẹ́ àfìwòsàn wa dọ́là. Àwọn nǹkan kan tó ń jẹ́ pé ó jọmọ́ bí eré, kò kì í ṣeré. Wọ́n ní ohun tó bá yẹni ló yẹni, okùn yadìẹ lọ́rùn, ó sì yadìẹ lọ́rùn, ẹni tí ó fà ni ò yẹ. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Ìpèníjà yìí látara ohun tá à ń jẹ àbí ohun tá à ń mu. Gbogbo ẹ̀dá tó o bá ti ń rí i pé ohun tó ń jẹ yìí ń kó bá àlàáfíà ara rẹ̀, jáwọ́ ń bẹ̀. Ohun tó rí i pé ń kó bá ìlera, kí ló wà múra tó ń jẹ kúkúkú sí?
Ẹ̀yin Aláàjì, nípa ọ̀rọ̀ ti tilẹ̀kùn lẹ́yìn wo ni mo fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí, torí mo tiẹ̀ nífẹ̀ẹ́ bí èèyàn wa bí ó ṣe bá wa polówó rẹ̀, iná gorí ilé fẹjú Òjò pálámì ọkà yọ làálàá.
tó tó.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, torí ọkùnrin lèmi, ọ̀rọ̀ yìí lè mọ̀fẹ́ yé tura, ṣùgbọ́n yóò yé ẹ̀yin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, tí ọ̀rọ̀ bá ti fẹ́ tapá kan jà mọ́, agídí la máa dà sí. Ẹlòmíì tí ẹ̀ lè wọn àwẹ̀ fún ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni a ní ẹ wo wọ́n wo sákan fún mi ò kíní kan kíní èyí tí yóò fi sọ̀rọ̀ jáde. Obìnrin mi sì rè, torí pé àkìlà yóò sọ ẹ̀rọ àti fèsì daddy pé daddy kíní yìí ẹ̀ bí ọ̀rọ̀ ìyọ̀ ìwọ̀ ìwọ̀ náà ni ẹ̀ kí aláàdé obìnrin mi èé lè fèsì daddy. Ẹ dákun, ẹ fàsìkò ẹ bá wa ìyá wa àti bàbá wa, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣe, Ọlọ́run ní dàlákà yín rú. Kíní yẹn pín sọ́nà méjì. Ẹlòmíín bẹ táwọn èyí tí ń bẹ, wọ́n ń pè kan ní ìdákọ́lẹ̀, wọ́n ń pè kan ní àríkíní kan sá. Ṣe wá rí ngbà míì, gbogbo ẹ wọnú ara wọn. Ìdákọ́lẹ̀ lè wà fẹ́lòmíì tó jẹ́ pé kò tiẹ̀ ní gbéra rárá, tó dẹ̀ jẹ́ pé kíní yẹn dẹ̀ tẹ̀mí ẹ̀ wá, ṣùgbọ́n Ihun tá a wí, iṣan ara ni ló fi ń gbéra.
Ẹlòmíì máa múra jà báyìí, kó bọ́jú jà báyìí, yóò kàtà tọwọ́ rẹ̀ lẹ́ni wọ̀.
Eléyìí ẹni tó wá sì kejì ń níbi ọ̀rọ̀ tẹ́ wá lọ yẹn, ẹlòmíì ìdákọ́lẹ̀ òsè yóò gbéra, ṣùgbọ́n ńgbà tó bá ní bùkátà síbi tó yẹ kó dé, yóò dẹnu lẹ̀. Òun ni wọ́n máa ń pẹ́ lòmíì láyà pé tóun bá tún lọ, tó bá nínú bóun bá ní bùkátà síbi kínní, ó lè tún gbẹnu wálẹ̀. Ẹ dákun, ẹ̀yin náà ti mọ̀ yí pé kò sí nǹkan kan tí ń bí wàhálà látara àwọn tá à ń jẹ ń dá wàhálà lẹ̀. Ẹ̀yin ẹ wo àwọn ìyá mi bẹ nínú ilé, àwọn bàbá mi, gbogbo àwọn bàbá mi tó wà lóko, wọ́n mọ̀ ògìnìtì ní rọ̀ yìí. Láyé àtijọ́, ẹ̀kọ́ gbóná là máa mu àtẹ̀fọ́, tó dẹ̀ jẹ́ pé yóò ṣe ara lóore. Gbogbo àwọn ìgbàlódé tá à ń jẹ yìí ní dá ìpèníjà sínú àgọ́ ara wa. Ẹlòmíà máa wò pé òun ò jẹ nǹkan kan, òun ò jẹ nǹkan kan. Ah, ó lè má jẹ nǹkan kan látara gbogbo àwọn ohun tá à ń jẹ. Iná ni mo ṣe mú ọ̀rọ̀ wá ní last week pé gbogbo ẹ̀yin ìyẹn mi tẹ́ ń gbọ́, ẹ jẹ́ á máa jẹ̀fọ́ ewúro dáadáa. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run, bọ́lọ́run ṣe pé gbogbo ẹni á máa pa kẹ́míkà ara wa, á sì tún máa dènà ẹ̀mí láti máa jẹ. Kì í ṣe kékeré máa gbómu. Ẹ ṣe é lọ́bẹ̀ ẹlẹ́gùsí kó dẹ̀ ló ń kà. Ẹni tó bá jọ́kùnrin kó jẹ́ 9, èyí tó bá jóbìnrin kó jẹ́ 7. Tó bá jẹ́ pé àtìyá àti bàbá ni, ẹ fi sọrí bàbá yín nínú ilé tó jọ́kùnrin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó ní àrìjálù kò wá mú ní alanisan, ọkùnrin ńlá láṣẹ lórí ilé. Tẹ́ bá ti fi sọrí ilé tí gbogbo fámìlì yòókù bá ti ń jẹ, kò sí problem. So fún díẹ̀ yìí, yóò máa pa gbogbo àwọn kẹ́míkà tá à ń jẹ nínú àgọ́ ara. Ẹlòmíì ti lọ sílé ìwòsàn tí wọ́n ní àwọn òrí nǹkan kan tí ń ṣe, kò sì gbádùn nínú àgọ́ ara. Kinní kan ló sì ṣokùnfà ohun tí wàhálà yìí fi ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ á kíyèsí àgọ́ ara wa. Ẹ rí i pé gbogbo àwọn oúnjẹ ìgbàlódé tó dé yìí, ìmí ò ju bí 30 ọdún lọ tó dé tí wàhálà fi dé yìí, tó jẹ́ pé ẹlòmíì ò sá máa rí i pé ara òun ò rí báyìí. Ẹ máa rí i pé ọ̀rọ̀ oríkèéríkèé ara ti ń roni. Tẹ́ ẹ bá rí èèyàn 50 tó lọ sílé ìwòsàn, 40 èèyàn máa complain lórí ẹ̀, tó sì jẹ́ pé gbogbo ohun tí ń jẹ́ àyẹ̀wò ni wọ́n jẹ́. Iṣan tí sì ń gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo oríkèé ara kò ju tínrín lọ. Iṣẹ́ dàbí ilé tá a kọ́ tá a ta wáyà ni. Iná ni ohun tí ó máa mú káàkiri, ẹ̀jẹ̀ ni ohun tí ń supply káàkiri, iná ẹ̀ làá fi lè sẹ̀mí. Tí kinní yẹn bá ti láàyè ní máa dá wàhálà lẹ̀. Ẹ dákun, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ̀ ń gbọ́ mi, gbogbo ìpèníjà yòówù tí wọ́n bá ti rí, ẹ̀já mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore tí èèyàn fi wá oore òun làlàáfíà. Àbí wọ́n ń gbọ́ wa nígbà àkọ́kọ́ tó fẹ́ ṣalágbàtà wa, àwọn èèyàn ti mọ oògùn yìí tí wọ́n ti ń jàlùbáríkà rẹ̀. Èyí tó ń lọ wá wàkúwàkí, tó ń lọ wá sógún dógójì padà nídìí ilẹ̀ tí ò tasu, ìwọ náà ó jẹ, ó mu, ó tún dájọ́ ń bẹ̀ gan pàápàá. Fún díẹ̀ yìí, gbogbo yìí tẹ̀ ń gbọ́ wa ní ìlú Ìsẹ́yìn, àtẹ̀yìn tí ẹ̀ ń pè wá láti oko gbòòrò pé ẹ fẹ́ wá oògùn wa, ẹ fẹ́ ṣalágbàtà wa, ẹ máa lọ sí head office wa tó wà ní Àwàlédì Road. Ẹ̀yà látara ilé epo àrí ibi ẹlẹ́yìn lọ sílé bàbá wa wẹ́rẹ́ kejì. Tẹ bá ti ń lọ, ẹ má yà síbi kẹ̀kẹ́, lọ straight, ẹ fi hospital àwárulẹ̀, ẹ sá máa wo àkọmọ̀nà yín, ẹ rí transformer ẹ̀rọ amúnáwálẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún yín, ẹ dúró ń bẹ̀, ẹ béèrè ilé gbámúge àbí ilé bàbá tilẹ̀kùn lẹ́yìn. Ẹ ti rí àwọn ṣọ́ọ̀pù mẹ́fà kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wa àlàáfíà yín, ọ̀n ṣe POS, ọ̀n ṣe ọ̀n ta jẹ́ bẹ́ẹ̀, ọ̀n ta provision bẹ́ẹ̀, ọ̀n tó oògùn. Ẹ béèrè pé ilé bàbá tilẹ̀kùn lẹ́yìn lẹ́ ń lọ. Ẹ̀yin tẹ́ ń gba ní ìlú òkè wa wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn, gáràjì ìgboro ni, kì í soríta ọ, nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Gbogbo àwọn èèyàn ti mọ bàbá wa tí ń wí, bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Ìwọ tó bá ti ń bọ̀ láti LA, tó bá ti rìn díẹ̀ sísàlẹ̀, tó fi lè pa fún láti ilẹ̀ díẹ̀ kínkínní lẹ́gbẹ̀ẹ́ wa àlàáfíà yẹn, wàá rí ọ́fíìsì bàbá Akíntọ́lá ọlọ́pàá, wàá rí káà pupa kẹ́ńbẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ gba barracks wọlé, tẹ́ bá ti fi lé epo lómi tútù lẹ̀, ẹ rí páàkì àwọn àkómọ́ra, ẹ rí bánà wa ń bẹ̀, ilé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú àgọ́ rẹ̀, ẹ máa retí mi níjọ́ 4 èní lọ́ndì 31, níjọ́ àlàmísì. Ẹ tètè dé kẹ́ wá mú nọ́mbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ní wèrè, ẹ̀yin tẹ́ ń pè wá ní ìràwọ̀ ọlé, ìràwọ̀ Owódé àti Ṣakí ni, àgọ́ Àmọ́dù ni, Ṣẹ̀pẹ̀tẹ̀rí ni, Agúnrege ni, Báàsì ni, Òfìkì ni, gbogbo bí yòówù tẹ́ ẹ ti ń pè wá tẹ́ ní ẹ fẹ́ rí wa, ọ̀gbọ̀rọ̀ ni, ẹ tètè dé láàárọ̀ kẹ́ wá mú nọ́mbà. Àtàìsàn àtàrùn, Ọlọ́run ò ní fi sẹ́ni kankan wa, kò ní fi sẹ́ni tí ó kàn tí ó kẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí ayélujára, a wà ní orílẹ̀-èdè Republic of Niger, nílùú Gaya, ní department Duso. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú òkè òtẹ́ ń pè wá, oògùn wa ti wà ní ọ̀dọ̀ ẹlẹ́ra níwájú St Michael ní àdúgbò Ìṣíà ní bíbáyìí. Bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní BHH, oògùn wa ti wà lọ́dọ̀ ìyá Abdulmalik, opposite Babadila Car Wash. Bákan náà, ní ìlú Túdé, oògùn wa ti wà lọ́dọ̀ mọ́mì Kabira ní ìlú Túdé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú Gẹ̀gẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá ní.
AUD 2 ní Àmìnìgbò, AUD 2 ní Àmìnìgbò lọ́dọ̀ ọba Sẹ̀mẹ̀ tí ń fìlì gáàsì.
Ẹ jẹ́ kí a dé ojú ọjà lọ́hùn. Bí a bá padà dé, Aláàjì, àwọn aráalé wọ́n tiẹ̀ fẹ́, wọ́n fẹ́ ní àwọn ìbéèrè kan àbí méjì, abẹ́ni tó bá ní ẹ̀rí tó fẹ́ jẹ́ kí gbogbo aráyé kí ó gbọ́ nípa iléeṣẹ́ Ralac, á ṣí ojú òpó lẹ̀ tí a bá padà dé. Èmi náà sì ní ìbéèrè, mọ̀ pé ìtura Olúwa náà òun náà ní ìbéèrè. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ébà, gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí, gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú, Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Àríyànjiyàn kan ò sí, iléeṣẹ́ Rala Ventures náà ní gbogbo àwọn oògùn ìbílẹ̀ nílànà tìgbàlódé tí wọ́n ti ń jáde wá. Aláàjì Àbọ̀lọ́rẹ̀ wọ́n wà nínú ilé agbára pẹ̀lú wa ń bí láti máa bá wa yànnàná àwọn ọ̀rọ̀ kan tàbí òmíì tí a bá ní ìbéèrè. Aláàjì, kí n tó ṣí ojú òpó lẹ̀ fáwọn aráalé, 070477064. Mo ní kí n béèrè nǹkan kan nítorí àkókò yìí gbogbo ayé tilẹ̀kùn lẹ́yìn tilẹ̀kùn lẹ́mú pásìkò ọ̀rìnrìn la wà yìí. Mo fẹ́ kí ẹ bá wa yànnàná pàtàkì àwọn oríṣiríṣi oògùn ní belenja ni o tí ń jáde láti iléeṣẹ́ Rolac Ventures, bí ó ṣe ṣe pàtàkì fún àkókò ìtorí a sọ̀rọ̀ ń pa Get Up Sweet Bitter òun gan ó fẹ́ẹ́ ṣe pàtàkì lákòókò tá a wà yìí, ó ṣe pàtàkì gan. Mo fẹ́ kẹ́ bá wa yànnàná oríṣiríṣi àwọn oògùn tó ń jáde àti bí wọ́n ṣe pàtàkì fún àkókò ọ̀rìnrìn yìí fún àwọn aráalé.
Ẹ ṣe àtọkùn ayẹnẹnẹ rẹ, ó kàn jẹ́ pé mi yẹnẹnẹ rẹ bí ẹ ṣe fẹ́ ibi tẹ́ ń gbọ́rọ̀ lọ ni. Àwọn tó ń jáde láti iléeṣẹ́ Ralac pọ̀, látara rẹ̀ ní Get Up Gbàmóge, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn inú tó ń kan ni. Ẹ rí i pé gbogbo ìgbà ni máa ń sọ pé ẹ̀yin ìyá wa tẹ́ wà ń lé, kò yẹ kẹ́ ẹ má ní Gbàmóge lé, nítorí gbogbo àwọn ọmọ wa tó jẹ́ pé àsìkò tí wọ́n bá lọ lè rí oríṣiríṣi ìjẹkújẹ ni wọ́n máa jẹ. So tẹ́ bá ti fún wọn, bó jẹ́ síbí méjì náà nìkan fi tẹ́lẹ̀ ẹnu, kò ní yà wọ́n gbẹ̀, kò ní wọ́n ṣègbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́ ni. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara. Gbogbo owó tó ń gbọ́ mi tí ọ̀nà rẹ̀ jìn àbí inú oko ni, ẹ bẹ̀ wọ́n, ẹ máa lò ó, yóò máa jẹ́ kókun ara jí pépépé. Ọwọ́ ń kú ni, ẹsẹ̀ ń kú ni, oríkèéríkèé ara tí ń roni, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó sọ ọ́ di ẹ̀rín. Àwọn èèyàn ti wá sí iléeṣẹ́ wa lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá tọ́lọ́run ti sọ ẹ̀rín yín dayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ìpèníjà yín kò tún ní padà sẹ́yìn mọ́. Bákan náà ni ẹ máa rá mọ́, ẹ rí i pé mo tẹnumọ́, ẹ máa rá mọ́ àsìkò ọ̀gìnìtì la wà yìí, ẹni lọ́wọ́ kẹ máa fi pagbáyà, kẹ máa fi poríkèéríkèé ara. Kódà gan ẹ máa rá mọ́ yìí da lọ́pọ̀lọpọ̀, bí yẹn bá fọwọ́ rọ́ tó bá ti fi wọ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, Ọlọ́run tó lò ó sábàbí tó pọ̀. Bákan náà yẹn bá nípèníjà ọkọ̀ àbí machine tó jẹ́ pé ó ti wá san ọdọọdún ní máa ń ràn yẹn tí yẹn bá ti ra.
Hello.
Hello sir, ẹ jọ̀ọ́, èmi ni mo pè ń jọ́kọ̀ báyìí tí mo sọ pé mo fẹ́ bá Aláàjì tí wọ́n sa oògùn yẹn sọ̀rọ̀.
Orúkọ yín?
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Olúṣọlá Ọlọ́jẹ̀dé.
Ok sir, ń gbọ́ yín o.
Ayétòrò Ẹ̀gbádò ni mo wà, Ẹ̀gbádò North.
Ok.
Sir, oògùn yẹn mo nídìí ẹni gbogbo bí wọ́n dẹ̀ ń dárúkọ yẹn kò sún mọ́ wa rárá.
Ìpínlẹ̀ wo nìyẹn?
Ìpínlẹ̀ Ògùn State ni.
Ayétòrò Ẹ̀gbá ni bàbá ti ń pè.
Ayétòrò Ẹ̀gbá,
Ṣe rí tí lẹ́yìn ètò bàbá máa fi nọ́mbà wọn kalẹ̀, kẹ́ẹ̀dẹ̀ gbìyànjú kẹ́ pè wọ́n o.
Mo pe nọ́mbà wọn sàwọn ò gbé. Mo
Ẹ má bínú, ẹ má bínú.
Bàmí ẹ̀ ṣẹ́jú aláàjì, nọ́mbà tó wọlé, call tó ń wọlé sórí fóònù wọn
Wọ́n gbé.
Ó pọ̀, ẹ má bínú, Ẹ̀gbá méjì ò kì í jara wọn níyẹn, ẹ má bínú.
Bá wà ní dédé wa ń sọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jèbù rẹ kí ní ìgbà tí aláàjì bá fi nọ́mbà síta, kẹ́ ẹ bá wa kọ sílẹ̀, kẹ́ ẹ pè wọ́n.
Ṣe gbọ́? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ gbìyànjú ẹ.
Lọ́wọ́ ń jọ tí wọ́n ń ṣèpolówó ọjà yẹn náà mo
Àní wọ́n ó gbé tẹ́ bá ti.
Ṣé rí- ṣé rí Lẹ́yìn ètò kẹ́yìn kẹ́ ẹ pé aláàjì, aláàjì máa gbé.
Máa gbé, ẹ má bínú, máa gbé. Ẹ má bínú.
Ẹ̀hẹ́n, aláàjì ẹ̀ nìṣó ńlẹ̀ torí n tí a sọ yìí wọ́n láwọn ṣé rí tí àwọn èèyàn máa sọ̀rọ̀, àwọn máa ń pe nọ́mbà aláàjì. Mo sọ fún aláàjì, aláàjì ẹ gba pa àwọn ní dàlájì láàmú.
Ẹ̀hún tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ni pé call méjì ni máa ń wọlé sórí iṣẹ́ tá a bá ń receive kan lọ, èkejì máa ń wọlé. Ohun tó fà ní, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ̀yìn ẹ̀dẹ́ ò lè rìn kéèyàn máa máa rìn lọ kórí má mì. Ọlọ́run nìkan lọ́ba tó pé. Gbogbo ibi tí n bá kùn sí, tí n bá fi ń ṣẹ̀yìn, ẹ ṣàforíjì wa. Ọlọ́run nìkan lọ́ba tó lè foríjì ẹ̀dá. So ẹ máa ra mọ̀ yìí da lọ́pọ̀lọpọ̀ fún abẹ́.
Hello.
Hello.
Hello, ẹ dákun pápápá.
Hello.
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 Hello, hello, ẹ káàárọ̀.
Aláàjì la fẹ́ bá sọ̀rọ̀.
Orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀mí Ismaila Bisa ní Sáré Maya.
Ok, ẹ nìṣó lẹ̀.
Nǹkan ló gbé aláàjì ni pé ilé ìjẹ́ níta máa jẹ yẹn pé ṣé tá a bá ta yẹn ó sì ó ṣe fún gbogbo ọmọ wa àti ìyàwó wa wá papọ̀.
Ẹ máa jẹ́, gbogbo family ni kó máa jẹ́, àtọmọdé àtàgbà, kódà gan ọmọ tẹ́ ń gbé lọ́wọ́ tó bá ti lè jẹ nǹkan aláta, ẹ máa jẹ́.
Aláàjì, ẹ nìṣó ńlẹ̀ torí àkókò wa ti bóyá
Tó ẹ máa rámọ̀ yìí da lásìkò ọ̀gìnìtì. Bákan náà ni èyí tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe, èyí tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga kọ́ mọ́lẹ̀ yìí, ó da fẹ́lòmíì tí èrí gbọ̀nsẹ̀ ṣe. Ẹlòmíì ó wà nílé gbọ̀nsẹ̀ láàrin 30 ìṣẹ́jú, 40 ìṣẹ́jú, kò ní rí gbọ̀nsẹ̀ ṣe. Ẹni ó bá ti ní kó mọ́lẹ̀, oyin la fi ṣe. Ẹni ó bá ti ní kó mọ́lẹ̀ ní kó ra, tó bá ti rọra lábìka méjì, yóò ṣe gbọ̀nsẹ̀ yẹn wọ́ọ́rọ́ ni. Lẹ́yìn yẹn wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀, gbogbo létí wùwù ń ṣẹlẹ̀ tó jẹ́ pé wọn ò gbọ́ra wọn yé, ẹjọ́ tí ò ṣe é rò síta ni. Ó yàtọ̀ sí pé ń forún dùn mí àbí ń fi ń forún dùn. So pẹ̀lú ògo Ọlọ́run, ẹni ó bá ti ní tilẹ̀kùn lẹ́yìn ilé, lágbára Ọlọ́run, ilé wọn yóò máa dayọ̀, ilé ẹnì kọ̀ọ̀kan ò ní dàrú.
Àmín. Alájì, torí àkókò wa, ẹ bá wa fi nọ́mbà yín síta torí màá tó pè láti Ẹ̀gbádò yẹn ń ká wọn lára ni o. Ẹ fi nọ́mbà yín síta.
Ẹ̀yin bàbá mi tí ẹ̀ ń gbọ́ mi tẹ́ pé láti Ẹ̀gbádò, Ẹ̀gbá méjì òdẹ̀ kì í jara wọn níyẹn, tí kan bá ń parọ́, ìkejì á máa ní bá wa.
Bá wà rí dédé.
090
090
27 24 91 06.
27 24 91 06.
090
090 27 24 91 Alájì, ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣe rí mo rí mọ́mì yẹn, wọ́n sọ wípé ọmọ ìtorí Ọlọ́run tètè bá mú báírò, wọ́n ti gba báírò nsìn.
27 24 91 06.
Ẹ tún nọ́mbà yẹn pè.
090
090 27 24 91 06.
27 24 91 06.
Wọ́n ti kọ́lẹ̀ báyìí. Kejì ń kọ́, alájì.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn, Ọlọ́run ò ní fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń complain, ẹ tún wa pè, pẹ̀lú ògo Ọlọ́run á dá yín lóhùn lágbára Ọlọ́run. Á lágbára kan, ẹ̀yin náà ni ẹ̀ ń ṣegi lẹ́yìn ọgbà fún wa. Ọlọ́run ọba ò ní fàìsàn ṣe wa, kò ní fi sẹ́ni tí ó kàn tí ó fi kàn wá. Á máa retí yín o.
Ẹ ṣeun, alájì. Àtòyìn lé, ṣùgbọ́n tí call bá ti bẹ̀rẹ̀ sí ní wọlé, a ní fẹ́ kí wọ́n mọ̀ Bẹ́ẹ̀ ni o, kí call wa máa disturb àwa ní orí ètò.
Tún máa fẹ̀sùn kàn mí.
Ẹ ká máa fi àkókò yìí ṣèlọ ìtura Olúwa, ká máa kí oníyàn àti ọlọ́bẹ̀ wípé wọ́n ṣe é, ṣùgbọ́n kí a tó máa lọ, a fẹ́ fi àkókò yìí, a fẹ́ fi kí èèyàn wa, ẹni wa, Pé wọ́n kú ọjọ́ òbí lẹ́ni, Ọládòkun Kàfáyàt Lọ́ládé, Mama Iyas, Mama Alik àti Mama Àbíkẹ́, ẹnìkan náà ni ó akínyín, ẹ kú oríire oríkádùn ayẹyẹ ọjọ́ òbí tòní.
Lẹ́ṣin láyé. Ẹ̀hẹ́n, Yẹ́mí, bàbá tí ń kí wọn dé, èmi náà fi àsìkò yìí kí Goodness and Mercy Tẹ́gbẹ̀. Àwọn ni wọ́n Julius Tẹ́gbẹ̀ ló ní kẹ́ máa kí ọ, ló ṣe àtọ́kọ̀ wọn wá sí ayé yìí. Happy birthday sí Mercy àti Goodness, eléyìí tí ọjọ́ ìbí wọn eléyìí tó kò lékè pẹ̀lẹ́ ní. Goodness and Mercy Olùtẹ́gbẹ̀, happy birthday to you, long life and prosperity, gba ọdún ọdún kan lágbára Ọlọ́run, ire ìbejì kàǹkà lọ́lọ́run ó bá mi fi tọ bọ̀dá mi, bọ̀dá Yẹmí lẹ́yìn ní ọdún yìí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìtúrò jẹ́ ń jíṣẹ́ tí à ń rán mi tán lẹ́ẹ̀kan kí mọ̀ kí Ọládòkun Kàfáyàt Lọ́ládé, Mama Iyas, Mama Alik, Mama Àbíkẹ́, èèyàn wa ní o, ẹni wa. Akínyìn o, akínyìn, akínyìn kú ayẹyẹ oríkádùn ti ọjọ́ ìbí tòní. Gbọ́dún ìṣẹ́jú 2.5 péré ni gbogbo wa là ń kíyìn o láti iléeṣẹ́ síìpù, ṣùgbọ́n ọ̀kan lára wa, Ọlánrewájú Álímì OBO, wọn náà ni wọ́n ní pé kí a máa kíyìn kí Bẹ́ẹ̀ ni, ó ń bèjì ló bá dé lónìí.
Ìgbọ́dún ọdún kan o.
Kẹ́mi ó tó máa lọ, kí n máa fi àkókò yìí kí n máa fi kí ẹ̀lẹ́ bàbá ẹ̀lẹ́ dádì ẹ̀ tèmi ló Bẹ́ẹ̀ ni o, sweetheart tèmi nù, tèmi lolúwa Olúfúnkẹ́ Adéṣẹwà Ìsíọ́mà, ọmọ tèmi, ọmọ Oyèlékè, ẹni officially ló di.
Sweetheart dádì ẹ̀. Happy birthday, baby girl.
Bẹ́ẹ̀ ni, officially èní ni ọmọ mi di teenager. My daughter is 13 years old.
Happy birthday to you, baby.
Yes, so Temiloluwa, Daddy loves you. You know I always
Happy birthday, Tèmi.
Temilolu.
Happy birthday, Tèmi.
Tèmi, Tèmi.
Happy birthday, happy birthday, happy birthday.